Yọ. Ó ṣé ààyè ọpẹ́ yọ. Ó ṣé ààyè ọpẹ́ yọ. Ó ṣé o, ààyè ọpẹ́ padà yọ. Láyé mi, ó ṣé ààyè ọpẹ́ yọ. Ó ṣé ààyè ọpẹ́ yọ. Ó ṣé ààyè ọpẹ́ yọ. Ó ṣé o, ààyè ọpẹ́ padà yọ. Ó mà ṣé bàbá, ààyè ọpẹ́ yọ. Ó ṣé ọmọ, ààyè ọpẹ́ yọ. Ẹ̀mí mímọ́, mo yìn ọ́ lógo. Fáyè ọpẹ́ tó tún yọ fún mi o. Ó ṣé, ó ṣé, ààyè ọpẹ́ yọ. Ó ṣé ààyè ọpẹ́ yọ. Ó ṣé ààyè ọpẹ́ yọ. Ó ṣé o, ààyè ọpẹ́ padà yọ. Ó ṣé Jésù tó fìfẹ́ ńlá dá mi sí. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú tí wọ́n ti fi ẹbúra. Owó Olúwa nánú rẹ̀ ló fìfẹ́ ńlá dá mi sí. Ògo ìyìn ọlá ní fún ọ Mẹ́sáyà. Ó ṣé Jésù tó fìfẹ́ ńlá dá mi sí. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú tí wọ́n ti fi ẹbúra. Owó Olúwa nánú rẹ̀ ó fìfẹ́ ńlá dá mi sí. Ògo ìyìn ọlá ní fún ọ Mẹ́sáyà. Ó ṣé ayérayé o, ọba tó ṣe tèmi. Ó ṣé alátìlẹ́yìn mi, ọba ayérayé o. Ó ṣé aláàánú jùlọ, ọba agbanilágbàtàn. Ògo ìyìn ọlá ní fún ọ Mẹ́sáyà. Ó ṣé Jésù tó fìfẹ́ ńlá dá mi sí. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú tí wọ́n ti fi ẹbúra. Owó Olúwa nánú rẹ̀ ó fìfẹ́ ńlá dá mi sí. Ògo ìyìn ọlá ní fún ọ Mẹ́sáyà. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Jésù mi o, ó ṣé o, ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Ó ṣé bàbá, ó mà ṣeun mi, ṣeun mi, ó mà ṣeun mi. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Jésù mi o, ó ṣé o, ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Èmi mọ́pẹ́ wá, èmi mọ́pẹ́ wá, èmi mọ́pẹ́ wá. Èmi mọ́pẹ́ wá, èmi mọ́pẹ́ wá, èmi mọ́pẹ́ wá o. Jésù mi o, ó ṣé o, ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Ayérayé, ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Jésù mi o, ó ṣé o, ó mà ṣeun mi, mà ṣeun mi, ó mà ṣeun mi. Ó ti ń jà fún mi, mi ò mọ̀. Ìmọ̀lára rẹ̀ ṣáà ni mò ń rí. Ọba tó jà fún mi ní kọ̀kọ̀. Ìyìn ògo ní forúkọ rẹ̀. Bó ti ń jà fún mi, mi ò mọ̀. Ìmọ̀lára rẹ̀ ṣáà ni mò ń rí. Ọba tó jà fún mi ní kọ̀kọ̀. Ìyìn ògo ní forúkọ rẹ̀. Bó ti ń jà fún mi, mi ò mọ̀ rárá o. Ìmọ̀lára rẹ̀ ṣáà ni mò ń rí. Ọba tó ń jìyà fún mi ní kọ̀kọ̀. Ìyìn ògo ní forúkọ rẹ̀. Bó ti ń jà fún mi, mi ò mọ̀. Ìmọ̀lára rẹ̀ ṣáà ni mò ń rí. Ọba tó ń jà fún mi ní kọ̀kọ̀.
Ìyìn ògo ní forúkọ rẹ̀. Kìkì ògo, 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 kìkì ògo. Adé ògo lóde, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora. Iṣẹ́ tí a sọ rẹ̀, kìkì ògo, kìkì ògo. Adé ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora. Iṣẹ́ tí a sọ rẹ̀, kìkì ògo, kìkì ògo. Adé ògo lóde, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora. Iṣẹ́ tí a sọ rẹ̀, kìkì ògo, kìkì ògo. Adé ògo lóde, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora. Iṣẹ́ tí a sọ rẹ̀, kìkì ògo, kìkì ògo. Ẹ bá mi yìn Olúwa, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga o. Ẹ bá mi yìn Olúwa, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga o. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga. Ẹ bá mi yìn Olúwa, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹ bá mi yìn Olúwa, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹ bá mi yìn Olúwa, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga. Ẹ bá mi yìn Olúwa, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹ bá mi yìn Olúwa, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga o. Ẹ bá mi yìn Olúwa, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga o. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga o. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga o. Ẹ bá mi yìn Olúwa, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹ bá mi yìn Olúwa, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga o. Ẹ bá mi yìn Olúwa, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga. Ẹ bá mi yìn Olúwa, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ògo rẹ̀ rèé o, sára rẹ̀ rèé. Ògo rẹ̀ rèé o, sára rẹ̀ rèé. Ọba tó ń gbàdọ̀bálẹ̀ ọba, Sára rẹ̀ rèé. Ọba tó ń gbàdọ̀balẹ̀ ọba pátápátá o, sára rẹ̀ rèé. Ògo rẹ̀ rèé o, sára rẹ̀ rèé. Ògo rẹ̀ rèé o, sára rẹ̀ rèé. Ọba tó ń gbàdọ̀balẹ̀ ọba, sára rẹ̀ rèé. Ọba tó ń gbàdọ̀balẹ̀ ọba, sára rẹ̀ rèé. Ògo rẹ̀ màmá rẹ̀ o, ọba mímọ́ o, sára rẹ̀ màmá rẹ̀. Ògo rẹ̀ màmá rẹ̀ o, àtóbijù, sára rẹ̀ màmá rẹ̀. Ògo rẹ̀ màmá rẹ̀ o, ọba tó dá wa sí, sára rẹ̀ rèé. Ògo rẹ̀ màmá rẹ̀ o, àfinimọ̀nà wa, sára rẹ̀ rèé. Ọba tó ń gbàdọ̀balẹ̀ ọba o, sára rẹ̀ rèé. Ọba tó ń gbàdọ̀balẹ̀ ọba o, sára rẹ̀ rèé. Olúwa wa, ògo rẹ̀ rèé o, sára rẹ̀ rèé. Ògo rẹ̀ rèé o, sára rẹ̀ rèé. Ọba tó ń gbàdọ̀balẹ̀ ọba, sára rẹ̀ rèé. Ọba tó ń gbàdọ̀balẹ̀ ọba, sára rẹ̀ rèé. Ẹ̀yin Olúwa, ẹ̀yin Olúwa, arúgbó ọjọ́, Elédùmarè, ẹ̀yin Olúwa lógo, ẹ̀yin Olúwa, ẹ̀yin Olúwa, arúgbó ọjọ́, Elédùmarè, ẹ̀yin Olúwa, ẹ̀yin Olúwa o, ẹ̀yin Olúwa, arúgbó ọjọ́, Elédùmarè, ẹ̀yin Olúwa, ẹ̀yin Olúwa, ẹ̀yin Olúwa, arúgbó ọjọ́, Elédùmarè, ẹ̀yin Olúwa, ẹ̀yin bàbá lógo, ẹ gbé bàbá ga o, ẹ fọpẹ́ fún bàbá, ẹ júbà rẹ̀ o, òun lárúgbó ọjọ́, Elédùmarè, ẹ̀yin Olúwa, ó, ẹ̀yin Olúwa, ẹ̀yin Olúwa, arúgbó ọjọ́, Elédùmarè, ẹ̀yin Olúwa, ẹ̀yin bàbá mímọ́ o, ẹ̀yin Ọlọ́run òtítọ́, ẹ̀yin àwímọ̀yẹ̀hùn, ẹ̀yin ayérayé, ẹ̀yin agbanilágbàtàn, ẹ̀yin Olúwa lógo, ẹ̀yin Olúwa, ẹ̀yin Olúwa, arúgbó ọjọ́, Elédùmarè, ẹ̀yin Olúwa lógo. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi àtagbára lórí ayé mi. Ìtí wọ́n tó mú mi tó mú mi jí tó mú mi wà níwájú rẹ ní àtàlàfíà láti lè gba ìgbéga àti ìbùkún ọ̀tun nínú ọjọ́ tuntun ní. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayé rẹ, bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Mo dá gbogbo yẹn padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Èmi mọ rírì títóbi rẹ lórí ayé mi fún àánú àti ìrọ̀fẹ́ rẹ ojoojúmọ́. Ìjẹ́ pé ìwọ mú mi sùn, ó sì mú mi jí ní àtàlàfíà. Ìwọ pa mí mọ́, ìwọ dáàbò rẹ bò mí, ó sì ju rẹ kó mọ́lẹ̀ sí mi lára. Ó tún mú mi wà níwájú rẹ lẹ́ẹ̀kan sí láti gbọ́ ohùn rẹ, láti lè yìn ọ́, láti lè júbà, láti lè kan sára sí ìwọ Ọlọ́run alààyè, àyè láti lè gba ìrere àti ìbùkún ọ̀run ọ̀tun látòrí tẹ̀mí mọ́ wa, láti lè mọ jẹ́ tirẹ̀ nígbà gbogbo ní ọjọ́ gbogbo. Olúwa, láti mú kí ògo rẹ, ọlá rẹ Rẹ kó tún mọ búyọ láì bó ṣe búyọ lọ. Olúwa ọmọ ṣé o, alágbára gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn fún iná ẹ̀mí mímọ́, agbára àti àṣà ìjọba ètò tó ti sọ̀kalẹ̀ àyè láti lè kọ́ ẹ wa, láti lè bọ́ wa, láti lè darí wa, láti mú kí ayé ẹnì kọ̀ọ̀kan wa kó tó lè kún fún ọ̀tun ọ̀tun agbára, ìmọ̀ ọ̀tun àti ìmísí ọ̀tun àti ìgbéga ọ̀tun pápá àti fún ìdarí ọ̀tun àti ìfinimọ̀nà ọ̀tun. Olúwa ó ṣé o, ológo jùlọ ó ṣé, mímọ́ mímọ́ ó ṣé ní gbogbo ọ̀nà. Ìyìn àtògo ní forúkọ rẹ ní gbogbo ọ̀nà, ọpẹ́ àtògo ní forúkọ rẹ. Àgbẹ̀ ọba àgbà ọpẹ́ àti ìyìn, agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Rome orí 8, ẹsẹ̀ 14 dé 17. Ìwé Rome orí 8, ẹsẹ̀ 14 dé 17. Nítorí iye àwọn tí a ṣe amọ̀nà fún láti ọ̀dọ̀ ẹ̀mí Ọlọ́run wá.
Nítorí àwọn tí a ṣamọ̀nà fún láti ọ̀dọ̀ Ọlọ́run wá.
Látọ̀dọ̀ ẹ̀mí Ọlọ́run wá, àwọn ní í ṣe ọmọ Ọlọ́run.
Àwọn ní í ṣe ọmọ Ọlọ́run.
Nítorí ẹ̀yin kò tún gba ẹ̀mí ẹ̀rù láti bẹ̀rù mọ́, ṣùgbọ́n ẹ̀yin ti gba ẹ̀mí ìsọdọmọ.
Ṣùgbọ́n ẹ̀yin ti gba ẹ̀mí ìsọdọmọ.
Nípa èyí tí àwa fi ké pe Ábà Bàbá.
Nípa èyí tí àwa fi ké pe Ábà Bàbá.
Ẹ̀mí fúnra rẹ̀ ni ó ń bá ẹ̀mí wa jẹ́rìí pé
Ẹ̀mí fúnra rẹ̀ ni ó bá ẹ̀mí wa jẹ́rìí pé
ọmọ Ọlọ́run ni àwa ń ṣe.
Ọmọ Ọlọ́run ni àwa ń ṣe.
Bí àwa bá sì jẹ́ ọmọ,
Bí àwa bá sì jẹ́ ọmọ,
ǹjẹ́ ajogún ni àwa,
ǹjẹ́ ajogún ni àwa,
ajogún Ọlọ́run àti àjùmọ̀jogún pẹ̀lú Kristi.
Àti àjùmọ̀jogún pẹ̀lú Kristi.
Bí ó ṣe pé àwa bá jìyà,
Bí ó ṣe pé àwa bá jìyà,
kí a lè ṣe wá lógo pẹ̀lú rẹ̀ ni.
Kí a lè ṣe wá lógo pẹ̀lú rẹ̀ ni.
Nítorí iye àwọn tí a ṣamọ̀nà láti ọ̀dọ̀ ẹ̀mí Ọlọ́run wá, àwọn ní ṣe ọmọ Ọlọ́run. Ọlọ́run, ìwọ nìkan ni mo ní, èmi kò ní ẹlòmíràn. Tó bá jẹ́ wípé Ọlọ́run nìkan ló ní, tó kò ní ẹlòmíràn, ẹ jẹ́ wípé kí ni Ọlọ́run ni yóò mọ̀ jẹ́ afinimọ̀nà fún olùtọ́ni àti olùdarí ayé rẹ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ìwọ gangan fúnra rẹ kò ní jẹ́ alágídí ẹni tí ń kọ̀ láti máa rìn nínú ìdarí àti sọ̀rọ̀ àti kọ́ni àti finimọ̀nà Ọlọ́run. Tó bá jẹ́ wípé nípa ìdarí àti tọ́ni àti finimọ̀nà Ọlọ́run ló ti ń ṣe ohun gbogbo, tó jẹ́ pé ibi tọ́lọ́run bá ti ní kọ́ Ọlọ́run bá darí ẹ sí, ibẹ̀ ló ń tọ̀, ibẹ̀ ló ń rìn, ibẹ̀ ló ń wà. Ẹ jẹ́ wípé kí ni ó ti jẹ́ ọ̀kan lára àwọn tí à ń darí nípa ẹ̀mí Ọlọ́run. Tó bá wá jẹ́ ọ̀kan lára àwọn tá à ń darí nípa ẹ̀mí Ọlọ́run, èyí jẹ́ kó di mímọ̀ fún èmi àti ẹ wípé kí ni èmi àti ẹ a ti kúrò ní ẹni tí yóò mọ bẹ̀rù, ṣùgbọ́n a ti di ẹni tí ó ní ìgboyà. Ìtò túmọ̀ sí wípé kí ni ẹ bẹ́ẹ̀ tí pé àwa la di ẹ̀rù ìtí ọ pé yóò mọ dẹ́rù bà àwọn ìjọba òkùnkùn, àwọn nǹkan ènìyàn, àwọn ènìyàn gbogbo níbikíbi gbogbo. Kì í ṣe àwa ni ó ní tí ohun kan àbí ẹnìkan yóò tún mọ dá ẹ̀rù bà mọ́. Ṣùgbọ́n tó bá sí lára àwọn tí à ń darí nípa ti ẹ̀mí Ọlọ́run, òun ti fi hàn wípé kí ni ọjọ́ kan lára àwọn tí ẹ pé ó fẹ́ àìsílẹ̀ láti mọ gba ìtọ́ni àti kọ́ni àti darí Ọlọ́run. Òyìn túmọ̀ sí wípé ó jẹ́ kó di mímọ̀, ó jẹ́ kó di mímọ̀ fọlọ́run wípé lẹ́yìn Ọlọ́run o kò ní ẹnìkankan àfi òun nìkan. Ìjọ túmọ̀ sí wípé kí ni o tún ní ohun mìíràn tó gbẹ́kẹ̀lé yàtọ̀ sí Ọlọ́run. Tí ó bá ní ohun mìíràn tó gbẹ́kẹ̀lé, ẹ jẹ́ wípé kí ni o jẹ́ pé ọkàn wò wípé kí ni ọkàn fẹ́ mọ́ wà báwọn lásán. Ìṣòro pé ẹnìkan wà tó sì lè wà báwọn lásán tí ò ní ní nǹkan kan tí ó gbẹ́kẹ̀lé, tí ó jẹ́ wípé yóò mọ̀ sọ pé òun ò fi wà báwọn lásán. Bóyá àwọn tí ó yẹ pé kí ni ọpọlọ wọn, àwọn tó ọpọlọ wọn ò ṣiṣẹ́ gangan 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 tá a tún mọ̀ sọ pé sọ wọ́n ní àìsàn ọpọlọ yẹn à ń pè ní wèrè. Àwọn gangan ìkankan ni wọ́n fi ọlọ́kàn balẹ̀ tí wọ́n fi mọ́ ṣe, tí wọ́n fi mọ́ ṣe wèrè wọn bí wọ́n ṣe ń ṣe wèrè wọn. Ètò túmọ̀ sí pé dandan ni nǹkan kan wà tí èèyàn mọ́ tẹ́nìkan mọ́ fi ṣe ìgbẹ́kẹ̀lé tí ó fi jẹ́ pé yóò fi mọ́ sọ wípé títọ́ Ọlọ́run báwo ni. Má sọ pé títọ́ Ọlọ́run báwo ni, nítorí pé tó bá sọ pé títọ́ Ọlọ́run báwo ni, ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ kó di mímọ̀ fún mi wípé ó lè wà lára àwọn tá à ń pè ní ọmọ Ọlọ́run. Tó bá sí lára àwọn tá à ń pè ní ọmọ Ọlọ́run, ó lè wà lára àwọn tá à ń pè ní àjùmọ̀jogún. Gẹ́gẹ́ bí ó sọ fún wa wípé bí àwa bá jẹ́ ọmọ, ǹjẹ́ a jẹ́ àjogún ní wá ní àwa, ǹjẹ́ ajogún ni àwa, ajogún Ọlọ́run àti àjùmọ̀jogún pẹ̀lú Kristi. So tó bá jẹ́ ti Ọlọ́run, yóò tó bá jẹ́ ọmọ Ọlọ́run, tá a bá lè pè ọ́ ní ọmọ Ọlọ́run, tí ó wá sí lára àwọn tá a kà kún àwọn tá a ń darí nípa ti ẹ̀mí Ọlọ́run alààyè, ó túmọ̀ sí pé o sì lára àwọn ajogún àti àjùmọ̀jogún Ọlọ́run pẹ̀lú Kristi àbí nínú Kristi. So kó tó lè di àjùmọ̀jogún àbẹ́ni tí a kà kún wípé kí ni àjogún Ọlọ́run, ó túmọ̀ sí wípé kí ni ó gbọ́dọ̀ jẹ́ ẹni tí a pè ní ọmọ Ọlọ́run. A sì lè pè ní ọmọ Ọlọ́run nígbà tó bá dé wípé kí ni inú ìlànà àti àṣẹ Ọlọ́run kan ni ò ti rìn. Nígbà tí ó bá ti mọ, nígbà tí ó bá ti gbà láti mọ gba ìtọ́ni, ìdarí àti ìfinimọ̀nà Ọlọ́run alààyè, ò sí lára àwọn tá à ń pè ní ọmọ Ọlọ́run. Nígbà tó sí lára àwọn tá à ń pè ní ọmọ Ọlọ́run, mọ́ retí àti jẹ́ ọ̀kan lára àwọn tá à ń pè ní àjogún Ọlọ́run àti àjùmọ̀jogún pẹ̀lú Kristi, kò lè ṣeé ṣe. Fún ìdí èyí, tó bá sì ti jẹ́ ara àwọn àjùmọ̀jogún pẹ̀lú Kristi, kí ló dé tó ń retí àti mọ pín nínú ògo èyí tí Ọlọ́run fọ́n kalẹ̀ sínú ayé fún àwọn àyànfẹ́ nínú 2024 yìí, àní títí lọ títí ayérayé, gbogbo àkókò tí ó lò lórí òkè erùpẹ̀? Tó bá sí lára àwọn àjùmọ̀jogún Ọlọ́run, kí ni ó dé tó ń sọ wípé kí ni òun retí wípé kí Ọlọ́run kó mọ dìde ìgbà ìníjà fún ọ nígbà tí àwọn ìka ènìyàn Sátánì àtàríkèrèkè tí wọ́n bá yọ kùmọ̀ sí ọ, tí wọ́n bẹ̀rẹ̀ sí lò ní kùmọ̀ látòrí dé àtẹlẹsẹ̀? Ọwọ́ àmọ́ sọ wípé kí ni Ọlọ́run ò rí tiẹ̀ rò? No. Ṣé ìwọ rí ti Ọlọ́run rò? Nígbà tó bá ti rí ti Ọlọ́run rò, ó di dandan kó yọ wípé kí ni Ọlọ́run náà ò lè ṣe kí ni, kò lè rí tiẹ̀ rò. Nítorí wípé ó sọ wípé ẹ pè é nígbà tí ó wà nítòsí, ẹ wá kiri nígbà tí ẹ lè rí. Ìgbà tí ó lè rí, ìgbà tó wà nítòsí, kí ni tó ń ṣe? Ó sọ wípé kí ni kó yọwọ́ lọ́rọ̀ rẹ, kó jìnnà sí ọ, ó ti tójú bọ́, ó sì ní agbára láti lè gbèjà ara rẹ. Tíjà bá wá le tán, kí ló dé tó ń sọ wípé Ọlọ́run rí tiẹ̀ rò? Ó ti gbàgbé ni. Ẹ ó ní ẹ súnmọ́ Ọlọ́run, òun ó sì súnmọ́ yín. Ẹ yí padà sọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ó sì yí padà sí yín. Ó lè kọ̀yìn sí Ọlọ́run kó wá mọ̀ sọ wípé kí ni òun retí ìgbàlà látọ̀dọ̀ rẹ̀. No, kò lè ṣeé ṣe. Mọ́ tanra rẹ tí wọ́n bá ń tàn. Mọ́ jẹ́ kọ́ rẹ̀ kọ́ dàbí ọ̀rọ̀ àwọn Yorùbá tí wọ́n sọ pé wọ́n ń tàn, òun náà sì tún tan àbẹ́là. Jẹ́ kí iyì rẹ kó ṣí, jí lójú oorun láti rí pé kí ni ọ̀tanra rẹ, wọn ò tán, o sì tún tàbẹ́là. Báwọn kan bá tiẹ̀ fẹ́ mọ́ tọ́, rí pé ọjà ara rẹ gbà. So tó bá gba ìdarí àti ìtọ́ni Ọlọ́run, tó jẹ́ ọmọ Ọlọ́run, ó rí wípé kí ni ẹ̀mí fúnra rẹ̀ yóò mọ jẹ́rìí sí wípé kí ni lóòótọ́ àti lódodo ọmọ Ọlọ́run ni wọ́n ń ṣe. Níwọ̀n bá tí ẹ̀mí Ọlọ́run bá sì ti ń jẹ́rìí sí wípé ọmọ Ọlọ́run ló ń ṣe, kò síbi tó wà láyé ẹni tí ó yọ lẹ́nu kò sí. Gbogbo àwọn tí wọ́n bá dìde sí ọ, á rí wípé kí ni wọ́n mọ̀ ní wàhálà àti ìdààmú. Ìyẹn jẹ́ àkọ́kọ́. Nítorí pé ẹ̀mí ọmọ jẹ́rìí sí wípé ọmọ Ọlọ́run ṣe, ibi tẹ́ ẹ̀ bá sì pé jẹ́rìí sí pé ọmọ Ọlọ́run ló ń ṣe, àwọn ogun Ọlọ́run ó dìde láti lọ mọ gbèjà rẹ̀ jà níwájú gbogbo àwọn tí wọ́n ń pera wọn ní anilára, ayọlẹ́nu àti afogunjani. Nítorí túmọ̀ sí pé ìwọ ò nídìí àti jà mọ́. Abájọ tó fi jẹ́ pé àwọn ọmọ Ísírẹ́lì nígbà tí wọ́n bá rìn dìde níwájú Ọlọ́run, kò sí ogun tí wọ́n dìde sí wọn tí yóò borí wọn. Gbogbo ogun tó bá dìde sí wọn, tàbá kíyèsí, ìgbé kí ni ìjà mélòó àwọn ọmọ Ísírẹ́lì mọ́jà? Wọn yé jàjà kankan. Wọ́n kàn rọra gbé ọwọ́ kan sókè lásán, á sì rí wípé ogun tó dojú kọ wọ́n yẹn, ogun yẹn yóò run dànù. Wọ́n run ogun yẹn run túútúú. Kì í ṣe pé wọ́n run tán nìkan, àní wọ́n run, wọ́n tún kó wọn lẹ́rú, wọ́n tún kó gbogbo nǹkan tí wọ́n ní, nítorí pé kí ni wọ́n jẹ́ ọmọ Ọlọ́run. Ẹ̀mí sì ń jẹ́rìí sí wípé ọmọ Ọlọ́run ni wọ́n. Fún ìdí èyí, àwọn ogun ọ̀run dìde, wọ́n sì ń jà fún wọn láti mọ mú wọn borí àwọn ọ̀tá. Ṣùgbọ́n ìgbà tí wọ́n bá kọ̀yìn sí Ọlọ́run, á rí wípé kí ni ogun ó dìde sí wọn. Ìjọba burú bẹ̀ ni wípé ogun tí ò tó nǹkan kan, tí ò tó ìkànnà ẹsẹ̀ wọn ni yóò dìde sí wọn, yóò sì borí wọn. Yóò kì í ṣe pé yóò tún borí wọn nìkan, yóò kó wọn lẹ́rú, yóò tún kó ìlú wọn ní ẹrú, yóò àmọ́ fìyà jẹ wọn ṣeré. So fún ìdí èyí, Ọlọ́run kọ sí èmi àti ẹ̀yin pé kí ni jẹ́ kí iyè rẹ kó ṣí, kí n jẹ́ kí iyè mi kó ṣí, láti rí wípé Ọlọ́run nìkan ni gbogbo ìgbẹ́kẹ̀lé mi àti agbára mi. Lẹ́yìn Ọlọ́run, kò tún sí ohun kan mìíràn tí mo fi ṣe ìgbẹ́kẹ̀lé àti agbára mọ́. Ìwọ gangan fúnra ara rẹ rí wípé kí ni Ọlọ́run nìkan ní gbogbo ìgbẹ́kẹ̀lé àti agbára rẹ. Lẹ́yìn Ọlọ́run, kò sí ohunkóhun kan tó fi ṣe ìgbẹ́kẹ̀lé àti agbára kankan mọ́. A rí pé nígbà tó bá ṣe léyìí, ìgbà yìí ló tó jẹ́ ẹni tí à ń darí nípa títí ẹ̀mí. Tó bá ti jẹ́ ẹni tí à ń darí nípa títí ẹ̀mí, ìgbà gbogbo lọ́mọ mọ kí ni ojú ọ̀nà tọ́lọ́run fẹ́ kó rìn.
Tó bá jẹ́ tá à ń darí nípa ti ẹ̀mí, ìgbà gbogbo lọ́mọ mọ kí ni àwọn ìgbésẹ̀ tó yẹ kó gbé ní àwọn àkókò kọ̀ọ̀kan, ní àwọn ìṣẹ́jú kọ̀ọ̀kan. Á rí pé tó bá ti mọ àwọn ìgbésẹ̀ tó yẹ kó gbé láwọn àkókò kan, ní àwọn ìṣẹ́jú kọ̀ọ̀kan, ohun gbogbo yóò mọ ọ̀rọ̀ Ọlọ́run láti ṣe, àti wípé kí ni ọmọ ní àṣeyọrí ayọ̀ ohun rere nígbà gbogbo. Ètò tó dàbí ẹni wípé kí ni láyé ò lè ṣìnà, ò sì lè sọnù, ò sì lè ṣìṣe, bẹ́ẹ̀ ni ò lè rí ìjákulẹ̀ bí kò ṣe wípé ojoojúmọ́ ọmọ ga sí, ọmọ tayọ sí, ọmọ gbòòrò sí, ó sì mọ gbòòrò sí, ògo rẹ yóò sì mọ yọ tuntun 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 lójoojúmọ́. Nítorí pé kí ni òun gbé àwọn ìgbésẹ̀ tó yẹ kó gbé ní àwọn àsìkò tí ó yẹ kó gbé wọn, òun wà níbi tó yẹ kó wà ní àwọn àsìkò tó yẹ kí ó wà, nítorí pé kí ni òun rí ìdarí àti tọ́ni àti ìfini mọ̀nà Ọlọ́run. Èyí tó jẹ́ pé kí ni ọgbọ́dọ̀ kí ìrẹ́ kó ṣí, ọgbọ́dọ̀ jí lójú oorun láti jẹ́ kó di mímọ̀ fọlọ́ pé Ọlọ́run, èmi kò ní ẹnì kankan, ìwọ nìkan ni mo ní. Ọlọ́run, èmi kò ní ẹlòmíràn àfi ìwọ nìkan ṣoṣo. So fún ìdí èyí, wàá mọ tọ́ mi, wàá mọ darí mi, wàá mọ ṣamọ̀nà mi. Nítorí pé kì í dá àwọn tí a darí nípa ti Ọlọ́run, àwọn ni Ọlọ́run, àwọn là ń darí nípa ti ẹ̀mí. So ẹ̀mí fúnra rẹ̀ yóò sì mọ jẹ́rìí sí i. Ìbẹ̀rù kò ní jẹ́ tiẹ̀ mọ́, ṣùgbọ́n ìgboyà ìtúyẹ pé kí ni ayé yóò mọ ràn ọ́ lọ́wọ́, yóò sì mọ rẹ̀ nìkankan wá lọ́wọ́ nípa ẹ̀mí Ọlọ́run láti lè mọ fi gboyà képe Ábà Bàbá. Nígbà tí gbogbo nǹkan bá le koko, ó lè ké pe Ábà Bàbá, ibo lójú rẹ wà? Ó sì rí i pé lọ́gán Ọlọ́run yóò jẹ́rìí agbára rẹ̀. Ó rí Dáníẹ́lì ni abálájọ tí ọkàn Dáníẹ́lì fi balẹ̀. Wọ́n ní àwọn ojú sínú òkè ni o. Ìgbà tó ní wọn, ìgbà tí wọ́n ní àwọn ojú sínú òkè, ìgbà yẹn gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ lọ́wọ́ sẹ̀ múra kankankankan sáàdúrà ju ti àtẹ̀wá lọ. Tíbi torí àdúrà tí gbà mọ́ fi ní wọn àwọn ojú sínú òkè ni o. Ó ní kò ṣe kankan. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ yìí mọ́ tilẹ̀kùn, mọ́ ti fírèmù rẹ̀ kó tó gbàdúrà. Nígbà tí wọ́n ti sọ gbólóhùn yẹn, á rí pé kò ti fírèmù rẹ̀, kò tilẹ̀kùn mọ́. Ìwà ń pariwo sókè lálálálá kí gbogbo yẹn rí gbọ́ wípé Ọlọ́run ẹlẹ́dọ̀ọ̀run àti ayé, ẹni tó lágbára lórí gbogbo, ẹni tí ń pa tẹnìkan ò lè jí, ẹni tí ń jí tẹnìkan ò lè pa, òun lòun képe, òun sì lè mọ képe nígbà gbogbo. Abálájọ tí Mísákì, Ísákì àti Abẹ́dínígò, àwọn náà ẹ̀rù kò fi bà wọ́n, tí ìgboyà fi wà fún wọn láti sọ wípé láyé àwọn ò ní tẹríba fún èrèkèrè kàbí òrìṣà kórìṣà kan lẹ́yìn Ọlọ́run ẹni tó dá wọn ní àwòrán ara rẹ̀ tí ń ṣe Ọlọ́run, èmi ni àdébímọ̀ṣe bẹ̀rù. So ní tí a bá fẹ́ fi wọn àwọn ṣe ni kí wọ́n fẹ́ àwọn ṣe. Á sì rí wípé kí ni wọn ò tẹríba fáwọn òrìṣà, wọ́n sì kó wọn jọ sínú iná. Ẹgbọ́n tí ó ṣẹlẹ̀, àwọn tó lọ kó wọn sínú iná, ooru náà lọ pa wọn. Àwọn tí wọ́n sì kó sínú iná, àwọn sì yan fọdà nínú iná, nítorí pé kí ni wọ́n ṣe gbogbo nínú ìdarí Ọlọ́run. So ẹ̀mí Ọlọ́run ló ń tọ́ wọn, aṣọ di ọmọ Ọlọ́run, kò sí ohun bí kan tí ó lè dé bá wọn. So tó bá ti jẹ́ ti Ọlọ́run, kò sí ohun bí kan tá a sì ṣe ọ tí ó ṣe ọ níbi. Ọgbọ́n tó wí ni ó ní wàá rìn nínú iná, iná kò ní tú ọ lára, irun orí rẹ̀ gan kò ní ràn. Wàá rìn láàrin àwọn ẹ̀gún, ní òbí ẹ̀gún náà dá kọ́kọ́ lásọ débi pé yóò kàn wọ́n gangan lára. Bẹ́ẹ̀ náà ni wàá rìn láàrin agbalúbu omi, omi ò tó bẹ́ẹ̀ tí ó sọ pé òun ó bọ̀ mọ́lẹ̀ àbí ó sọ pé òun ó kàn lára débi pé yóò gbé ọ lọ. Ọmọ rìn lórí rẹ̀ ni, bẹ́ẹ̀ ni tí ń rìn lórí bíríìjì ni. So o sì ní rí, kò sí nǹkan kan tí ó ṣe ọ. Abálájọ tí Pétérù tó fi rìn lórí omi nígbà tí Jésù sọ pé kíni kó wá. Ó rí kíni Mọ́dékáì, ẹni tó ṣe kíni tó jọba, tó igbákejì ọba nígbà tí ó wà ní oko ẹrú ta kó lẹ́rú. Ó rí Mósè náà pẹ̀lú, òun náà di ààrẹ orílẹ̀-èdè gbogbo ilẹ̀ Egypt, débi wípé kíni gbogbo àgbáyé wọ́n wá sọ́dọ̀ rẹ̀ láti wá tẹríba, láti wá ra jíjẹ mímu, nítorí pé kíni wọ́n gbà láti jẹ́ ti Ọlọ́run pátápátá. Ọlọ́run sì jẹ́ olùdarí àti ìfinimọ̀ràn wọn. So wọ́n di ọmọ Ọlọ́run pátápátá, ìbẹ̀rù kankan kò sí fún wọn, ohunkóhun ò sì sí fún wọn láti dá wọn dúró, láti ṣe rere àti láti mọ rógòlò. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ìwọ náà, tó bá jẹ́ pé Ọlọ́run nìkan ló fi àyè sílẹ̀ fún láti mọ jẹ́ Ọlọ́run rẹ̀, agbára àti àtìlẹ́yìn rẹ̀, ìyẹn bá wọn. Èkejì tó tún dàbí rẹ̀ ni wípé kíni Ọlọ́run nìkan lẹni tí bẹ́ẹ̀ ti pè tó ń gba ìdarí àtìtọ́jú àti ìfinimọ̀ lọ́dọ̀ rẹ̀, tó sì jẹ́ kó di mímọ̀ fún wípé kọ́mọ tọ́ kọ́mọ tó tó pé ò lè dá a ṣe. A rí wípé kíni bí ọ̀rọ̀ àwọn wọ̀nyí ṣe rí, bẹ́ẹ̀ lọ̀rọ̀ ló ti rí, kò sẹ́nikẹ́ni tí ò lè ṣe ọ́ níbi. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ìdádúró àbí ìdíwọ́ kankan kò lè sí fún ọ nínú ìrìn àjò rẹ̀. Ètò tó wá jẹ́ bàbá rẹ̀ ni wípé ìran rere gbogbo ayé rẹ̀ yóò mọ̀ wá sí ìmúṣẹ, àṣírà rẹ̀ ló sì mọ̀ ṣe inú gbogbo ògo ayé rẹ̀ yóò sì mọ̀ buyọ ní ọ̀tún, ní ọ̀tún, ní ọ̀tún lójoojúmọ́. Ní orúkọ ti Jésù Kristi, èmi àti ẹ̀yin ní gbogbo ọ̀nà, agbára àti ẹ̀mí tí a nílò láti jẹ́ ọmọ Ọlọ́run nítòótọ́, èyí tí a fi lè ní agbára láti lè mọ képe nípa ti ẹ̀mí Ọlọ́run, láti mọ képe Ábà Bàbá, láti mọ ọ̀rọ̀ wa agbára Ọlọ́run alààyè. Ọlọ́run gbé wọ ẹnì kọ̀ọ̀kan wa nígbà gbogbo ní ọjọ́ gbogbo. Ìyanu Ọlọ́run yóò sì mọ ṣe náà wa, ògo wa yóò sì mọ buyọ ní ọ̀tún, ní ọ̀tún, ní ọ̀tún, ní rere ní ojoojúmọ́, ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen.
Amen.
Gbọ́ orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta.
Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ọ̀rọ̀ yìí ibi tó tún fi bọ́ mi ní òwúrọ̀ yìí, láti sọ mi dálágbára nínú rẹ, láti lè jẹ́ ọmọ pátápátá, láti lè sí mi níyè, láti kí n lè mọ gbé ìgbé ayé ọmọ pátápátá, láti fi hàn mí wípé kí ni mo ti di aṣẹ́gun pátápátá. Ìbẹ̀rù kì í ṣe tèmi mọ́, ṣùgbọ́n tàwọn ayọ̀lẹ́nu àwọn afọ̀gùnjáde ayé mi ni. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, mo sọ wípé o ṣé. Ayérayé, mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ̀, mo sọ wípé o ṣé. Èmi àní ìmọ̀ bẹ̀rù, mo dá gbogbo ògo láti padà sọ́dọ̀ rẹ̀, mo sọ wípé o ṣé. Èyí fọ́ ẹ̀kọ́ rẹ̀ ibi ètò tó fi bọ́ mi lóhùn rẹ̀, láti sọ mi dalágbára nínú rẹ̀ pátápátá, láti sọ mi dọmọ pátápátá, láti mú kí èmi kó ṣí, láti mọ̀ pé àní ọmọ lèmi jẹ́ fún Ọlọ́run rẹ̀ pátápátá, àti àjogún rẹ̀ àti àjùmọ̀jogún rẹ̀ pẹ̀lú Kristi lèmi tún jẹ́, àti wípé kí ni ẹ̀rù kì í ṣe tèmi mọ́, ṣùgbọ́n tí àwọn tí wọ́n pera wọn ní ayọ̀ lẹ́nu ànírà àfọ̀gùnjà ní ayé mi ní í ṣe. Ọlọ́run ògo, mo gbórúkọ rẹ ga. Ọlọ́run yìí mo fìyìn fún ọ. Ọlọ́run ògo, mo gbórúkọ rẹ ga. Ọlọ́run yìí mo fìyìn fún ọ. Èmi àdé mọ́bìnrin àgbà ọpẹ́. Olúwa gba èyí mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba èyí mi. Tìrẹ ní ògo, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, mẹ́ta ọ̀kan ya gba gbogbo ògo. Olúwa gba gbogbo yìí, Olúwa gba gbogbo ògo, Olúwa gba gbogbo yìí. Títí ayé lèmi ò mọ yìnyín, lèmi ò mọ gbórúkọ rẹ ga fún tíṣe bàtà agbára ayé mi. O ṣé Ọlọ́run àwọn Ọlọ́run, Olúwa, Olúwa. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àánú àti oore ọ̀fẹ́ tí mo rí gbà, èyí tí o fi sọ mí di àní ojúlówó ọmọ ení èkejì àti ẹni tí yóò mọ yóò jogún ohun gbogbo tí o ní. Nítorí wípé kí ni níwọ̀n bàtà ti pè ní àjogún Ọlọ́run, ó túmọ̀ sí pé ohun gbogbo tí ń ṣe ti Ọlọ́run tìrẹ ní ṣe. O ní àǹfààní láti máa lò wọ́n bí ó ṣe wù wọ́n àti bí ó ṣe fẹ́. So orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àǹfààní ńlá àti ọ̀fẹ́ tí mo rí gbà tójú rere èyí tó fi sọ mi dọmọ láti jẹ́ àjogún rẹ nínú rere àti àjùmọ̀jogún pẹ̀lú Kristi, láti lè mọ jàǹfààní, láti lè mọ jọlá ohun gbogbo tí ń ṣe ohun gbogbo tí wọ́n Ọlọ́run àìdá. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Ayérayé, mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Ẹ̀mí mímọ́ Ọlọ́run òtítọ́ mẹ́ta nínú ọ̀kan, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Fáǹfààní àti oore ọ̀fẹ́ àti àánú láti mo rí gbà lọ́dọ̀ rẹ, èyí tí wọ́n fi sọ bí dọmọ àní àjogún rẹ pátápátá àti àjùmọ̀jogún pẹ̀lú Kristi, àní láti mọ jàǹfààní, láti mọ jẹ̀gbádùn, láti mọ jọlá nínú ọlá rẹ nínú gbogbo tí Ọlọ́run rẹ dá. Ọlọ́run ayé rẹ, mo sọ wípé o ṣé o. Ológo jọ, mo sọ wípé o ṣé. Èmi àwọn olè, mo sọ wípé o ṣé. Èmi àní ìmọ̀bẹ̀rẹ̀ àgbà gbogbo ògo. Olúwa gba gbogbo ìyìn, Olúwa gba gbogbo ògo, Olúwa gba gbogbo ìyìn. Atóbi jùlọ ọmọ ṣé bàbá, atóbi jùlọ ọmọ ṣé ọmọ, atóbi jùlọ ọmọ ṣé ẹ̀mí mímọ́, mímọ́ mímọ́ mímọ́, ológo jùlọ àgbà gbogbo ọpẹ́, Olúwa gba gbogbo ìyìn. Ìwọ àníwọ̀ lògo yẹ, ìwọ àníwọ̀ nìyí yẹ, ẹlẹ́rù nìyẹn, o ṣé o. Ológo jùlọ, o ṣé o. Àní fún gbogbo ọ̀nà tí wọ́n bá fi sọ bí ti ọmọ àti ojúlówó rẹ ṣe ojúlówó ọmọ fún ọ níwájú Ọlọ́run alààyè, àní láti lè mọ jẹ nínú ọlá rẹ nígbà gbogbo ọjọ́ gbogbo, àní láti lè jẹ́ àjogún rẹ nígbà gbogbo àti àjùmọ̀jogún pẹ̀lú Kristi nípa agbára àti ìrọ̀fẹ́ rẹ. Oore ńlá ní èyí, àánú ńlá lélẹ́yìí o. Bàbá, mo sọ wípé o ṣé. Ọmọ, mo sọ wípé o ṣé. Ẹ̀mí, mo sọ wípé o ṣé. Àtòbíjọ, mo sọ wípé o ṣé. Títí ayé lèmi ò mọ yìn ọ́, lèmi ò mọ gbogbo rẹ, lèmi ò fún pàtó forúkọ rẹ. Ìbà rẹ Ọlọ́run ti sọ Ọlọ́run òdodo ní orúkọ. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún gbogbo rere àṣepayọ̀ tí wọ́n ṣe nínú ayé mi nípasẹ̀ ẹ̀kọ́ rẹ tó tún fi gbọ́ mi lówùúrọ̀ yìí, fún gbogbo ìdè àtogun tí wọ́n tún ṣẹnu ayé mi nípasẹ̀ ẹ̀kọ́ rẹ tí wọ́n fi gbọ́ mi lówùúrọ̀ yìí, fún gbogbo ọ̀nà mi tí wọ́n ṣe ní rere fún ìrìn àjò 2024 yìí nípasẹ̀ ẹ̀kọ́ rẹ tí wọ́n fi gbọ́ mi lówùúrọ̀ yìí. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mímọ́ mímọ́ mímọ́, ológo jùlọ, mo gbórúkọ rẹ ga, mo sọ wípé o ṣé. Mo dá gbogbo ògo yìí padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé. Èyí fún àwọn ohun rere ayọ̀, ohun rere àṣepé ayọ̀ rere tí wọ́n tó ti ṣe ní ayé mi ní òwúrọ̀ yìí nípasẹ̀ àwọn ẹ̀kọ́ rẹ tí wọ́n tó fi bọ́ mi ní òwúrọ̀ yìí. Ògo ní forúkọ rẹ bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Ògo ní forúkọ rẹ atóbi jùlọ. Mo júbà rẹ, mo ṣe ọ̀nà bàbá, mo fi àtọ́pẹ́ forúkọ rẹ, àní fún gbogbo ogun tí wọ́n tó ti ṣe ní ayé mi, àní fún gbogbo èdè tí wọ́n tó já ní ayé mi ní ọ̀tun, fún gbogbo iṣẹ́ ìdásẹ́ nǹkan tí wọ́n tó ń bàjẹ́ ní ayé mi ní ọ̀tun, àní nípasẹ̀ ẹ̀kọ́ rẹ iyebíye bàbá, ọmọ, ẹ̀mí, mo sọ wípé o ṣé. Ayé rẹ bàbá, mo sọ wípé o ṣé. Ológojọ, mo sọ wípé o ṣé. Èyí fún gbogbo ìrìn àjò mi tí wọ́n ṣe ní rere, àní ní gbogbo ìrìn àjò 2024 yìí àti ní gbogbo ìrìn àjò ayé ìpátá gbogbo. Ògo ní forúkọ rẹ bàbá, ògo ní forúkọ rẹ ọmọ, ògo ní forúkọ rẹ ẹ̀mí mímọ́. Mẹ́ta nínú ọ̀kan ya gba ọpẹ́. Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Àní fún gbogbo rere ayọ̀ tí wọ́n ṣe nínú ayé mi nípasẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ ti òwúrọ̀ ìdí ọ̀tun, àní ju tàwọn ọjọ́ yòókù lọ. O ṣé Ọlọ́run àwọn ọlọ́run, Olúwa àwọn.
Olúwa bàbá gba ọpẹ́ àti ìyìn mi títí èmi ò mọ ìyọ̀rí mọ̀ gbòòrò wa nítorí pé àánú àti fẹ́rẹ̀ pọ̀ jù láyé mi. Ó ṣe ọba àwọn ọba ní orúkọ Jésù, bàbá gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú àti oore ọ̀fẹ́ ni mo béèrè fún bàbá. Ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àánú ni mo béèrè fún bàbá, oore ọ̀fẹ́ rẹ ni mo béèrè fún Ọlọ́run ayérayé. Ó bàbá, ní orúkọ Jésù Kristi, àdárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àìdárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Ìwọ tó lè dáríjì ọ̀dọ́ kálíbọ̀n bẹ̀rù rẹ bàbá, àánú àti oore ọ̀fẹ́ rẹ ni mo béèrè fún o. Olúwa fi bá ayé mi, fi bá mi ṣe. Ẹ dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Dárí gbogbo tí ń ṣe àṣírí mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Dárí gbogbo tí ń ṣe ìrékọjá mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Tí gbogbo agbára ni tó fi ń jẹ́ Ọlọ́run ni, ó yá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Dárí gbogbo àṣírí mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Agbára jùlọ ẹ yá bọ̀ mi ṣe tèmi àti dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé o, àní nínú ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ, ẹ̀jẹ̀ Jésù Kristi tó ṣàn ní Káfárì, kí ni ó gbogbo tí a kọ nípa mi níbi ní búburú ní àdára, ẹ̀yà fi pa wọ́n rẹ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó ṣàn ní Káfárì fi wẹ̀ mímọ́, fi sọ mí di mímọ́. Kí ni ohun gbogbo tá a kọ nípa mi níbi ní búburú ní àdára, ẹ̀jẹ̀ Jésù tó ṣàn ní Káfárì fi pa wọ́n rẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó ṣàn ní Káfárì fi wẹ̀ mímọ́, fi sọ mí di mímọ́. Kí ni àwọn nǹkan tí ń bẹ lọ́wọ́ mi, tí ń bẹ láyé mi, tí ò fògo àti fún ọ̀rọ̀ tó jẹ́ búburú tí inú Ọlọ́run ara ò dùn sí tí mò ń ṣe, àbí tí mo ti ń bẹ lára mi, àbí kí ni gbogbo tí ń ṣiṣẹ́ ọ̀tá sáà nìkan tí ń bẹ lára bí búburú tí ń bẹ lára mi, ẹ̀jẹ̀ Jésù tó ṣàn ní Káfárì fi fà wọ́n tuntun gbogbo kúrò ní ayé mi, kí iná àtàárọ̀ ó sì jó oorun tuntun láì kú síbi kankan, wọ́n tún gbọ́dọ̀ ní pàtàgbára ní ayé mi. Ẹ̀jẹ̀ Jésù tó ṣàn ní Káfárì fi wẹ̀ mọ́, fi sọ mí di mímọ́. Àní nígbà gbogbo lọ́jọ́ gbogbo níbi gbogbo níbi kíbi ó kìnìún níwájú ènìyàn gbogbo kí n máa jẹ nìdá láre. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún ọ. Ọlọ́run ayérayé, Ọlọ́run àánú, Ọlọ́run orí ọ̀fẹ́, ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì, ó yá fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́, fi wẹ̀ mí mọ́ o, fi sọ mi di mímọ́, àní fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mi di mímọ́. Kí ni gbogbo tí ń ṣe àkọsílẹ̀ gbogbo tá a kọ nípa mi níbi ní búburú ní àdára, èyí yòówù kó wù kó jẹ́, ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì, ó yá fi pa gbogbo rẹ̀. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì, ó yá pa gbogbo rẹ̀. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì, ó yá pa gbogbo rẹ̀. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì, ó yá pa gbogbo rẹ̀. Gbogbo àkọsílẹ̀ bí búburú àdára yòówù kó wù tá a kọ nípa mi, ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì, ó yá pa gbogbo rẹ̀. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì, ó yá pa gbogbo rẹ̀. Ayérayé bàbá ọmọ ẹ̀mí mímọ́, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀ ní Káfárì mo béèrè fún o, ó yá fi wẹ̀ mímọ́, ó yá fi sọ mi di mímọ́, fi wẹ̀ mímọ́, ó yá fi sọ mi di mímọ́. Kí ni gbogbo ohun tí ọ̀dára tí ò fògo fún Ọlọ́run àti inú Ọlọ́run òdò sí, èyí tó ń bẹ nínú ayé mi àbí tó wà lọ́wọ́ mi àbí ohun tí mò ń ṣe, àní ibi iṣẹ́ ọ̀tá ṣòkùnkùn àṣà mi níbi wá gbogbo pátá, ẹ̀jẹ̀ Jésù Kristi tó wà lára tí ó sọ̀ ní Káfárì ni, ó yá fi fa gbogbo olú ayé mi, ó yá run wọn run kọjá lọ sùn wọn pátá. Àní ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì mo béèrè fún ọ, ó yá fa gbogbo kó ayé mi, ó yá iná tó dàpọ̀ máa yá lọ run wọn pátá, ó yá àní ọ̀kọ̀ọ̀kan ni mo tún gbọdọ̀ ráyè ní ayé mi mọ́, ọ̀kọ̀ọ̀kan ni mo gbọdọ̀ ní pàtàkì lórí ayé mi mọ́. Ohun gbogbo pátápátá tí ìwọ Ọlọ́run àdùsí tó wà lọ́wọ́ àbí tí mo ń ṣe, àní gbogbo tí ṣiṣẹ́ ìdáṣọ́ òkun pátápátá àlọ́ àbí lọ́wọ́ mi àbí lọ́wọ́ ayé mi, ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì, ó yá tí gbogbo yá fa tún kó ní ayé mi, èyí iná tó dàpọ̀ máa yà run gbogbo wọn run tí ewu tó láì kó síbi kankan, àní ọ̀kọ̀ọ̀kan ni mo gbọdọ̀ ní pàtàkì lórí ayé mi mọ́, ọ̀kọ̀ gbọdọ̀ ráyè lórí ayé mi mọ́. Ìdí mo ṣe kẹ́ ẹ̀jẹ̀ Jésù Kristi yà fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́. Ọlọ́wọ́ ayé, ẹ̀jẹ̀ Jésù Kristi yà fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi yà fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́. Nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, níwájú ènìyàn gbogbo, ó yá àríkímọ́jẹ ìdáláre nípa ẹ̀jẹ̀ Jésù Kristi sọ̀ ní Káfárì. Ẹ̀jẹ̀ Jésù Kristi yà mọ̀ dá mi láre, àìní ẹ̀jẹ̀ Jésù Kristi yà mọ̀ dá mi láre, àní níbi gbogbo, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níwájú ènìyàn gbogbo, ó yá ẹ̀jẹ̀ Jésù Kristi yà mọ̀ dá mi láre, ẹ̀jẹ̀ Jésù sọ̀ ní Káfárì yà mọ̀ dá mi láre. Bàbá ayé, ẹ̀jẹ̀ Jésù Kristi yà fi wẹ̀ mí mọ́, yà fi sọ mi di mímọ́, yà fi wẹ̀ mí mọ́, yà fi sọ mi di mímọ́, fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́ pátá, àní tó lò wá sí lógo rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún mi lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi lè máa gbé ìgbé ayé ọmọ ojúlówó ọmọ fún Ọlọ́run rẹ̀ nígbà gbogbo, èyí tí èmi fi lè máa gbé ìgbé ayé ojúlówó ọmọ ìwọ Ọlọ́run alààyè nígbà gbogbo. Ìyẹn ni pé nípa ìdarí títí ẹ̀mí, Nípa ìdarí àti òkè àtòrí tẹ̀mí mọ́ wá, Olúwa kún mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ láti lè máa gbé ìgbé ayé ojúlówó ọmọ ìwọ Ọlọ́run alààyè nígbà gbogbo. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Èyí nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, bàbá gbé wọ̀ mí lódìdí. Èyí nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, bàbá gbé wọ̀ mí lódìdí. Ayérayé ò kún mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí mo fi lè máa gbé ìgbé ayé ojúlówó ọmọ Ọlọ́run alààyè nígbà gbogbo, èyí tí mo fi máa gbé ìgbé ayé pé ìgbé ayé rere, ìgbé ayé ojúlówó ọmọ nígbà gbogbo níwájú Ọlọ́run alààyè nígbà gbogbo. Bàbá ẹ̀yà kún fún ẹ̀mí mímọ́ rẹ, èyí nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ láti òwe àgbé wọ̀ mí lódìdí. Olúwa kún mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́, èyí tí mo fi máa gbé ìgbé ayé ojúlówó ọmọ àní láti òkè wá láti orí tẹ̀mí mọ́. Ọ̀yà kún fún ẹ̀mí àti agbára rẹ. Ọlọ́run ayé, àní kún fún ẹ̀mí àti agbára rẹ, àní nẹ́ẹ̀mí àti agbára tí mo fi máa gbé ìgbé ayé ojúlówó ọmọ àní nípa ìdarí àti ìtọ́nu ẹ̀mí mímọ́ àti òkè wá. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àyà kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Èyí nẹ́ẹ̀mí àti agbára mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Èyí nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Èyí nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Ayé rẹ bàbá kún fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára rẹ ṣe. Olúwa kún fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára rẹ. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí èmi ò fi lè máa gbé ìgbé ayé ojúlówó ọmọ, èyí tí èmi ò fi lè máa pọ̀ ní ìgboyà nínú rẹ, èyí tí ìbẹ̀rù kan kò fi ní ráyè nínú ayé mi, àní láti lè mú kémi kí n di ẹni tó sá kúrò níwájú rẹ àbí ẹni tó jẹ́ ẹni tàbí kúrò níwájú rẹ. Bàbá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ láti máa gba ìtọ́ni, ìkọ́ni àti ìfinimọ̀nà láti òkè láti orí tẹ̀mí mọ́ wá, láti máa jẹ́ ojúlówó ọmọ ìtọ́pọ̀ ní ìgboyà nínú rẹ, èyí tí kò mọ tí ń jẹ́ ẹ̀rù ṣùgbọ́n tí ń jẹ́ ọmọ tó ń pọ̀ ní ìgboyà àti ìtara nínú rẹ, láti má lè sọnù àbí láti má lè ṣubú, láti má lè padà sẹ́yìn nínú ìfẹ́ rẹ àbí lójú ọ̀nà rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, ó yá gbé wọ̀ mí lódìdí. Ayérayé Ọlọ́run ológo jọ, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, ó yá gbé wọ̀ mí lódìdí. Atóbi jù olóore ọ̀fẹ́ mi, àlẹ́ mọ́ mi, ó yá kọ́ mi fún ẹ̀mí mímọ́, ó yá kún fún agbára rẹ, ó yá kún fún ẹ̀mí mímọ́, ó yá kún fún agbára rẹ, èyí tí mo fi mọ̀ pọ̀ ní àkọ́tún ọgbọ́n, ìmọ̀ àti òye rẹ, láti mọ jẹ́ ojúlówó ọmọ nígbà gbogbo lọ́jọ́ gbogbo nínú rẹ, àìníwájú rẹ ṣe, àìnípa ìdarí àti tọ́ni àti kọ́ni àti fílímọ̀nà àti òkè àti orí tẹ̀mí mọ́ wa, èyí tí mo fi mọ gba ìdarí ti sẹ̀mí lójoojúmọ́. Olúwa kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ, èyí ẹ̀mí àtàgbára tí mo fi mọ jẹ́ ojúlówó ọmọ nípa gbígbé nínú pàjárí àti mímọ́, èyí tí mo fi mọ pọ̀ ní ìgboyà àti tara, èyí tẹ́ pé kì yóò ṣe ohun kóhun kọ́ àní tí ó lè mú mi padà sẹ́yìn mọ́ àbí já padà jábọ́ níwájú rẹ àbí sọnù kò níwájú rẹ. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ gbé wọ̀ mí lódìdí. Bàbá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, èyí ẹ̀mí mímọ́ àti agbára láti mọ ojú ojúlówó ọmọ nígbàgbọ́ nínú rẹ, àní láti mọ pọ̀ ní ìgboyà nínú rẹ, àti mọ pọ̀ ní ìtara nínú rẹ, àní láti mọ pọ̀ ní ìdarí àti àti kọ́ni ti ẹ̀mí nípa ti Ọlọ́run látọ̀dọ̀ rẹ wá nígbàgbọ́ lójoojúmọ́, èyí tí ẹ pé èmi ò fi ní dáhùn, èmi ò fi ní sọnù kò níwájú nígbà kankan, èmi ò fi ní padà sẹ́yìn kò nínú ìfẹ́ àbí kò níwájú nígbà kankan, èyí tí èmi ò fi ní jábọ́ lẹ́yìn rẹ nígbà kankan. Bàbá kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Èyí ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún Olúwa gbé wọ̀ mí lódìdí. Èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè jẹ́ ajogún rere fún Ọlọ́run alààyè nítòótọ́, ọmọ tí ọmọ ajogún rere, èyí pé ọmọ rere tí a lè fi ogún rere lẹ̀ fún ní gbogbo ọjọ́ ayé mi títí ìjọba ọ̀run. Olúwa kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi mọ̀ pọ̀ ní ọgbà àti màtú rẹ̀ láti jẹ́ ọmọ àmúyangàn, ọmọ àjogún rere tó ṣe mú yangàn. Nítorí pé a sọ wípé kí ni a jẹ́ àjogún Ọlọ́run. So tó bá jẹ́ àjogún Ọlọ́run, ó gbọ́dọ̀ jẹ́ àjogún rere, nítorí pé àjogún búburú wà. Àjogún búburú òun ní máa pa ohun gbogbo tí ọjọ́ ogún tó jẹ yẹn ń máa parun, kì í lè mójútó. Ṣùgbọ́n àjogún rere ń máa mójútó láti mú kí ogún yẹn kó máa pọ̀ sí, kó sì máa dùn wò sí lójoojúmọ́, kó máa ṣe mú yangàn lójoojúmọ́. So tó bá sì jẹ́ ọmọ àjogún rere, ó rí i pé ojoojúmọ́ lọ́lọ́ tó máa jẹ́ agbára fún ọ láti mọ gbòòrò, láti mọ tẹ̀síwájú, láti mọ pọ̀ ní agbára sí i, láti mú kí ogún rẹ kó tó lè máa pọ̀ sí, pàápàá jùlọ láti lè fi ìjọba ọ̀run ṣeré jẹ. So káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá kọ́ mi fún lẹ́mìí má àti agbára rẹ̀, èyí tí mo fi lè jẹ́ ọmọ rere fún Ọlọ́run alààyè, àjogún rere fún ọ níwájú ìwọ Ọlọ́run alààyè nígbà gbogbo lọ́jọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún bàbá gbé wọ̀ mí lódìdí o. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà ayé gbé wọ̀ mí lódìdí o. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo tẹnu mọ́, Olúwa gbé wọ̀ mí lódìdí. Èyí tí mo fi lè jẹ́ àjogún rere, àní ọmọ rere, àní ọmọ àmúyangàn, ọmọ àjogún rere níwájú Ọlọ́run alààyè, èyí tó ṣe mú yangàn nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi. Bàbá kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ. Èyí ẹ̀mí àtàgbára rẹ, èyí tí mo fi máa pọ̀ ní ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí rẹ láti jẹ́ ọmọ rere tó ṣe mú yangàn, àjogún rere tó ṣe mú yangàn fún Ọlọ́run alààyè, àìní gbàgbọ́ ní ọjọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi. Olúwa Ọlọ́run ayé, kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ Olúwa gbé wọ̀ mí lójijì. Ayérayé bàbá kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. Èyí tó pè mí kò ní ẹ̀rí kankan bí kò ṣe ya kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí mo fi lè jẹ́ ọmọ rere, àjogún rere níwájú Ọlọ́run alààyè nígbà gbogbo lọ́jọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi sẹ́. Olúwa kún fún ẹ̀mí àti agbára rẹ, ayé kún fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, ta ni mo ní bí kò ṣe ìwọ? Ọlọ́run, ìwọ nìkan ni mo ní, èmi kò ní ẹlòmíràn. Kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi lè jẹ́ iná àrá àti àpáta ìdìbò nínú rẹ̀, láti mọ ọrùn gbogbo tí ń jẹ́ ọ̀tá ìkẹyìn àwọn níbi Sátánì àtàríkèrèké wọn run àti gbogbo agbára wọn pátápátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run, èmi kò ní ẹnìkankan o, àfi ìwọ nìkan ṣoṣo. Ọlọ́run, ìwọ nìkan ni mo níṣẹ́, àní èmi kò ní ẹlòmíràn. Ọlọ́run, ìwọ nìkan ní agbára àṣà àti òdì mi, àní kò sí ẹlòmíràn. Ìdí mo ṣe ké o ní ọ̀tún ní òwúrọ̀ yìí, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún o, Olúwa gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lódìdí. Ọ̀yá nínú rẹ̀ ya sọ mí di iná àrá àti àpáta dìgbò nínú rẹ̀ pátápátá. Ọ̀yá sọ mí di iná àrá àti àpáta dìgbò nínú rẹ̀ pátápátá. Ọ̀yá gbogbo tí ń jẹ́ ọ̀tá ìkànnì àwọn ibi Sátánì àtàríkèrè gbogbo àti gbogbo agbára kọ́mọ di tẹ̀pa àtẹ̀gbẹ́ àti ìdọ̀lú pátápátá ní àtẹlẹsẹ̀ mi, kí wọ́n jíjú jọ̀rọ̀ pátápátá fún mi nípa agbára àti àṣẹ rẹ̀. Ọlọ́run ayẹyẹ akọmi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ayẹyẹ akọmi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Nítorí pé ìwọ nìkan ni mo ní o, àní èmi kò ní ẹlòmíràn. Àní ìwọ nìkan ṣoṣo ni mo ní o, èmi kò ní ẹnì kankan. Agbára rẹ̀ nìkan ṣoṣo ní agbára mi o, àní kò sí agbára kankan níbi kankan mọ́. Ọ̀yà akọmi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, sọ mi di iná àrá àti àpáta jìgbòlò, àìní láti mọ ọrùn gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú àti ọ̀tá àti àwọn ìkànnì àti ìbílẹ̀ Sátánì àti gbogbo láti mọ gbogbo wọn run, àìní láti mọ lọ̀ wọn lólò, àìní láti mọ jó wọn tútù teru teru àtàwọn àti agbára wọn sẹ́. Bàbá kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ̀, ẹ̀yà kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ̀, ẹ̀yà kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ̀, ẹ̀yà kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Mo ṣe ọmọ lórúkọ Jésù. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Ayérayé, èmi kò ní ẹnìkankan bí kò ṣe ìwọ, èmi kò ní ẹlòmíràn àfiwọ́ nìkan ṣoṣo. Ìdí mo ṣe ké o, kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀ ṣe, gẹ́gẹ́ bí àní ọmọ rere tí mo jẹ́ níwájú rẹ̀, gẹ́gẹ́ bí àjogún ọmọ tí mo jẹ́ fún Ọlọ́run alààyè, kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀ ṣe. Nínú rẹ̀ ya sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá fún gbogbo àwọn ẹni bí àwọn ìka Sátánì àtàrí kékeré gbogbo ìjọba àti kọ́ nípa tèmi pé ẹ̀rù kì í ṣe tèmi. Àdúrà rẹ̀ là ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná mi mímọ́ àti agbára rẹ̀ dà, ó yá gbé wọ̀ mí lódìdí. Ayérayé o, iná mi mímọ́ àti agbára rẹ̀ dà, ó yá gbé wọ̀ mí lódìdí. Àjùlọ iná mi mímọ́ àti agbára mo bèrè fún gbé wọ̀ mí lódìdí. Nítorí pé èmi kọ́ ni mo ní ìbẹ̀rù, àní ṣùgbọ́n ẹ̀rù àti jìnnìjìnnì ńlá àní mo gbọ́dọ̀ jẹ àní fún gbogbo àwọn ẹni bẹ́ẹ̀ gbogbo àwọn òkùnkùn gbọ́dọ̀ gbogbo. Olúwa kọ́ mi fún iná mi mímọ́ àti agbára rẹ̀ ṣe. Ọ̀yá nínú rẹ̀ ọ̀yá sọ mi di ẹ̀rù ńlá, sọ mi di jìnnìjìnnì ńlá fún gbogbo àwọn ìka ẹni àwọn ẹni bẹ́ẹ̀ ni búburú, àwọn ẹni jábọ̀ òkùnkùn gbogbo, Sátánì àtàrí kékeré àtàwọn àtàgbára wọn. Bàbá, iná mi mímọ́ àti agbára rẹ̀ ya gbé wọ̀ mí lódìdí. Ayérayé o, àní èmi ò ní ẹnìkan kan àfi ìwọ nìkan ṣoṣo. Ìwọ nìkan ni mo ní, èmi kò ní ẹlòmíràn. Ayérayé, ìwọ nìkan ní agbára mi, ẹni kò sí ẹlòmíràn ṣe. Ayérayé, ìwọ nìkan ní àtìlẹ́yìn mi, kò sí ẹlòmíràn. Ayérayé, ìwọ nìkan ní ìgbẹ́kẹ̀lé mi, àní kò sí ẹlòmíràn. Ìdí mo ṣe pé ó yá sọ mí di ẹ̀rù ńlá nínú rẹ̀ àti jìnjìn ńlá nínú rẹ̀ pátápátá fún gbogbo àwọn ìka ẹni, àwọn ẹni bẹ́ẹ̀ ni búburú, àwọn ẹni bí ni àìsàkànnì àti Sátánì àtàrí kékeré àtijọ́ gbogbo àti gbogbo agbára àti àṣà wọn pátápátá àtijọba àti gbìmọ̀ wọn. Olúwa sọ mí di iná àti àrá àti ẹ̀rù àti jìnjìn ńlá fẹ́ni kọ̀ọ̀kan wọn. Bàbá kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ̀, ẹ̀yà kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Bàbá Kún fún ẹ̀mí àtàgbára rẹ, àyà kún fún ẹ̀mí àtàgbára nínú rẹ, àyà kó aṣọ mi di ẹ̀rù ńlá àti jìnyà fún gbogbo wọn bàtà. Bàbá, ní orúkọ Jésù, àyà kún fún ẹ̀mí àtàgbára rẹ, àyà kún fún ẹ̀mí àtàgbára rẹ sẹ́yìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ohun tí a kọ nípa tèmi ni wípé èmi di àjogún ìwọ Ọlọ́run alààyè àti àjùmọ̀jogún pẹ̀lú Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, ó yá gbé wọ̀ mí. Gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi àti ìpín mi, ya mo fẹ́ gba gbogbo ẹ̀ padà báyìí kó di gbígbà fún mi. Nítorí pé nígbà tá a bá sọ wípé èèyàn jẹ́ àjogún Ọlọ́run àti àjùmọ̀jogún Ọlọ́run nípa ẹ̀ pẹ̀lú Kristi, kò yẹ kí ẹ̀tọ́ rẹ̀ wà bí kan kó wá mọ̀ lè rí gbà. No, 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 no. Ọlọ́run ju gbogbo àwọn tí wọ́n ń pera wọn ní alágbára, tó pé Ọlọ́run alágbára, kò sí alágbára kankan níbi kankan mọ́. Ọlọ́run ju gbogbo àwọn tí wọ́n lè mọ̀ pera wọn ní agbẹ́sẹ̀lé ẹ̀tọ́ ni adìẹ àrí ẹ̀tọ́ ni mọ́lẹ̀ àbí agbẹ́ ẹ̀tọ́ ni ha, nítorí pé Ọlọ́run ìkànnì Ọlọ́run, lẹ́yìn Ọlọ́run kò sọ Ọlọ́run kankan mọ́. So káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, asáti kọ́ nípa tèmi wípé èmi jẹ́ ajogún rẹ àti àjùmọ̀jogún Ọlọ́run alààyè nípasẹ̀ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ yá gbé wọ̀ mí lódìdí, nítorí pé mi kò ní ẹlòmíràn bí kò ṣe ìwọ. Gbogbo ti ṣe tọ́bi ìpè mi, ògo mi, ìṣeré mi, yá kó di gbígbà fún pápátá láìpẹ́ yọkan. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, ta ni mo ní bí kò ṣe ìwọ o? Kò sí ìwọ, àní ìwọ nìkan ni mo ní Ọlọ́run, èmi kò ní ẹlòmíràn. Èyí tí mo ṣe ké o gẹ́gẹ́ bí àní àjogún tí a ṣe pè mí fún Ọlọ́run alààyè, gẹ́gẹ́ bí àjùmọ̀jogún Ọlọ́run àyè nípasẹ̀ nínú Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ yá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún Olúwa gbé wọ̀ mí lódìdí. Ohun gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ìpè mi, ire mi, ayọ̀ mi, ìgbéga, àṣeyọrí mi, ó yá kó di gbígbà fún mi látàkókò lọ. Àkọ́bẹ̀ sì di gbígbà fún mi láìpẹ́ ọyọ kan. Àní gbogbo ẹ̀ pátápátá láìpẹ́ ọyọ, àkọ́bẹ̀ sì di gbígbà fún mi báyìí. Tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni, àní gbogbo ọ̀nà tó fi ń jẹ́ Ọlọ́run ni, nípa àtìlẹ́yìn àti ìrànlọ́wọ́ rẹ sẹ̀. Bàbá, gẹ́gẹ́ bí àjogún rere tí mo jẹ́ fún Ọlọ́run alààyè, gẹ́gẹ́ bí àjogún Ọlọ́run alààyè tí mo jẹ́, àní àjùmọ̀jogún pẹ̀lú Kristi Ọlọ́run alààyè, àjogún Ọlọ́run pẹ̀lú nípa nínú Kristi ni, ó yá gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti pé mi, ògo mi àti mi kọ́ bẹ̀ sì di gbígbà fún báyìí. Àní àìmúnira kankan ní kọ́ bẹ̀ sì di gbígbà fún mi. Àní tí mo lọ agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni, pẹ̀lú àtìlẹ́yìn àti ìrànlọ́wọ́ kọ́ bẹ̀ sì di gbígbà fún mi. Bàbá, yá kó mi fún lẹ́mìí àtàgbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, Olúwa gbé wọ̀ mí lódìdí. Láti ó yá kó mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ọlọ́run ìkórè, ó yá kó mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, kí n bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, kí n bẹ̀rẹ̀ sí kórè ayọ̀ ní ànító, ní àìṣẹ́kù, ní àní àkúnwọ́dà sílẹ̀. Olúwa, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ní gbogbo ọjọ́ ayé mi, ní gbogbo ìrìn àjò mi, àníṣe láì sí bẹ́ẹ̀ sẹ́yìn, kí n bẹ̀rẹ̀ sí kórè ayọ̀, ìkórè ayọ̀ tó kún fún ògo, ọlá àti ẹwà àti ìbùkún rẹ àti ẹ̀bùn pípé láti òkè láti orí tèmi máa tó bẹ̀rẹ̀ tí kò sẹ́ láti gbà débi wípé àmọye gba àwọn ènìyàn náà gba àwọn ènìyàn, àní wọ́n mọ̀ jàǹfààní nínú rẹ̀, ayé wọn sì mọ̀ gba ìyípadà rere, gbogbo wọn sì mọ̀ jẹ́wọ́ pé ìwọ ni Ọlọ́run, lẹ́yìn rẹ̀ kò sórí mọ́, gbogbo wọn sì mọ̀ gba Kristi ní Olúwa àti olùgbàlà wọn. Bàbá, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún o. Ìwọ Ọlọ́run ìkórè, ní orúkọ Jésù, yá kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. Ìwọ Ọlọ́run ìkórè ayọ̀, yá kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. Ìwọ Ọlọ́run olùkórè ayọ̀, yá kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ lọ yá gbé wọ̀ mí o. Àní gbogbo tó fi jẹ́ Ọlọ́run ni nípa àṣẹ àtàgbára, yá kébẹ̀ kejì tó kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àtúnṣe ìṣẹ́kù. Àní kébẹ̀ sí ní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àtúnṣe ìṣẹ́kù. Ìkórè ayọ̀ tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá àti ìwà àti sóbi àtàgbára rẹ, ẹ̀bùn rere àti ẹ̀bùn pé láti òkè láti orí tẹ̀mí mọ́ wa. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́yìn. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ láti mọ kórè ayọ̀ agbé wọ̀ mí lódìdí. Àní pé tó bẹ̀ sí òṣèlú láti gbàdé bí wípé àmọye gba àwọn èèyàn náà gba àwọn ènìyàn, àní wọ́n mọ jàǹfààní nínú kórè wọ̀nyí. Ayé tí wọ́n náà yóò sì mọ gba àyípadà rere, ayé tí wọ́n sì mọ fògo àti fún Ọlọ́run alààyè ọ̀pọ̀lọpọ̀ ní àní wọ́n sì jẹ́ tó yìnyín wọ́n Ọlọ́run alààyè tí wọ́n gba Kristi lọ́wọ́ àti wọn pátá. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Èyí náà mímọ́ àti agbára rẹ, ó yá gbé wọ̀ mí lódìdí. Èyí náà mímọ́ àti agbára rẹ mo bèrè fún, ó yá gbé wọ̀ mí lódìdí. Èyí náà mímọ́ àti agbára rẹ mo bèrè fún, ó yá gbé wọ̀ mí lódìdí. Àyà Láti wáyé kí n mọ ìpín sọ kórè ayọ̀ nípa àṣẹ àtàgbára rẹ sẹ, nítorí pé àjùmọ̀jogún àyè nípasẹ̀ Kristi mi ṣe, nítorí pé àjogún Ọlọ́run mi ṣe o. Olúwa, èyí náà mi mímọ́ àti agbára tí mo kórè ayọ̀ rere àyè ọ̀pọ̀lọpọ̀ ní àtúnlẹ̀ ṣe fúnra ní ọkùnrin tó lè kí ìṣẹ̀lẹ̀ gbà ìkórè tó kún fún ògo ìbùkún láti wà ti gbéga rẹ àní ẹ̀bùn rẹ ìbùkún láti wà gbó wọ̀ mí lódìdí. Ọ̀yà kún fúnlẹ̀ máa ti mọ kórè ayọ̀, ọ̀yà kún fúnlẹ̀ máa kí n bẹ̀rẹ̀ sí kórè abáyé orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. A kọ wípé Olúwa ni olùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣe aláìní. Ó yá, gbogbo tí ń ṣe òṣì, ìṣẹ́, ìpọ́njú kì í ṣe tèmi. Àti ti fìdí rẹ̀ múlẹ̀ wípé àjogún Ọlọ́run lèmi ṣe àtẹ̀mà àti àjùmọ̀jogún nínú Kristi. Ètò túmọ̀ sí pé òṣì, ìṣẹ́, ìpọ́njú kì í ṣe tèmi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ó yá, gbogbo tí ń ṣe ire, ọ̀rọ̀ àṣẹ ni mo pa ọ́. Gbogbo tí ń ṣe ìbùkún àti ìgbéga, ó yá, fọ̀dọ̀ mi ṣeré. Látàkókò lọ, ìwọ àṣẹdá mi bẹ̀rẹ̀ sí ní ṣe rere ní orúkọ Jésù. Bẹ̀rẹ̀ sí ṣe rere, bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀ fún rere, bẹ̀rẹ̀ sí ní ànító àníṣẹ́kù àní àkọ́dà sílẹ̀ òun rere pátápátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àti kọ́ nípa ti tèmi wípé Olúwa ní olùṣọ́àgùtàn mi, èmi kì yóò ṣàlàyé. Ó yá, ìwọ ìṣẹ̀dá mi ní orúkọ Jésù, bẹ̀rẹ̀ sí ní ṣe rere. Èyí tó pé àní mi jẹ́ àjogún Ọlọ́run alààyè àti àtìmọ̀jogún Ọlọ́run alààyè nínú Kristi, nínú Kristi. Ó yá, ní orúkọ Jésù Kristi, òṣì, ìṣẹ́, ìpọ́njú kì í ṣe tèmi ṣe. Ire, ayọ̀, gbogbo ìgbéga wọ́n yá bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá. Àní òṣì, ìṣẹ́, ìpọ́njú, àìrírí, àìrírí alákòjọ, àní mọ́ mánéjì mọ́ yé mọ́ kì í ṣe tèmi o. Ní orúkọ Jésù bọ́ sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé. Ó yá, ire gbogbo yá mọ́ fọ̀dọ̀ mi ṣe gbogbo. Ó yá, ire gbogbo wọlé tọ̀ mí wá. Ohun rere ayọ̀ gbogbo yá di ìrọ̀rùn fún mi láti mọ̀ ṣe báyìí ní orúkọ Jésù Kristi. Ohun rere ayọ̀ gbogbo yá di ìrọ̀rùn fún mi láti mọ̀ ṣe báyìí. Àní gbogbo tí ń jẹ́ ire, ayọ̀, ìgbéga, ìbùkún àti òkè àti òtẹ̀mọ́, ó yá, àní bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá nípa àṣẹ àti agbára Ọlọ́run. Àwọn ohun rere gbogbo yá bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá sẹ́ nípa àṣẹ àti agbára Ọlọ́run. Àyè ohun rere gbogbo yá bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá. Ọ̀rọ̀ àṣẹ nílé yóò ní orúkọ Jésù Kristi. Ire ayọ̀ gbogbo yá bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá. Àní nípa agbára àti orí ayọ̀ gbogbo bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá. Àní owó ẹ̀ṣẹ̀ dára bẹ̀rẹ̀ sí ní ṣe rere, ìwọ ẹ̀ṣẹ̀ dára bẹ̀rẹ̀ sí gbòòrò fún rere, àní ìwọ ẹ̀ṣẹ̀ dára bẹ̀rẹ̀ sí ṣe rere. Ètò pé àjogún Ọlọ́run àmì ṣe àti àjogún àti àjùmọ̀jogún Ọlọ́run àyè nínú Kristi Jésù. Ọ̀yá, ìwọ ẹ̀ṣẹ̀ dára bẹ̀rẹ̀ sí ní ṣe rere. Àní oore gbogbo yá bẹ̀rẹ̀ ní ayé báyìí, ìṣeré gbogbo yá bẹ̀rẹ̀ ní ayé báyìí nípa agbára àti àṣẹ Ọlọ́run ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ó yá, gbogbo tí ń ṣe ohun rere ayọ̀, gbogbo tí ń ṣe ohun rere ayọ̀, ẹ bẹ̀rẹ̀ sí darí sọ́dọ̀ mi báyìí. Gbogbo tí ń ṣe àṣeyọrí ayọ̀, ẹ bẹ̀rẹ̀ sí darí sọ́dọ̀ mi báyìí. Ọ̀ gbogbo tí ń ṣe ìbùkún Ọlọ́run alààyè bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi báyìí. Látàkókò yìí lọ, ya mo jẹni títayọ, àní mo jẹni tí ń fọ̀ lókè, mo jẹni tí ń fọ̀ nínú ògo láyé. Èmi kò sí lára àwọn tí ọmọ ra tí ọmọ wà nílẹ̀ mọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé o. Ohun gbogbo tí ń ṣe ire, ọ̀yà bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́. Ayé mi, àyà bẹ̀rẹ̀ sí ní fọ́ ohun rere. Àní ìṣẹ̀dá mi bẹ̀rẹ̀ sí fọ́ ohun rere. Àní mo jẹ́ aláṣeyọrí ohun rere ayọ̀ báyìí. Èyí mo ṣe ké ojú orúkọ Jésù Kristi. Ohun gbogbo tí ń ṣe oríire, àyà bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá. Ohun gbogbo tí ń ṣe oríire ayọ̀, àyà bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá. Àní gbogbo tí ń ṣe àṣírí ayọ̀, àyà bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá. Ohun gbogbo tí ń ṣe ìgbéga, àyà bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá. Ohun rere ayọ̀ gbogbo, àyà bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá. Ní orúkọ Jésù, bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá. Àní ire gbogbo bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi sẹ́. Àní mi ò ṣe iṣẹ́, àní kì í ṣe tèmi mọ́. Àní mi mọ́ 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 iṣẹ́ mọ́, àní kì í ṣe tèmi mọ́. Mọ́ sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé o nípa àṣẹ àti agbára àti ọ̀rọ̀ Ọlọ́run alààyè. Àní ire gbogbo yà bẹ̀rẹ̀ sí fọ̀dọ̀ mi ṣe gbogbo, yà bẹ̀rẹ̀ sí fọwọ́ tèmi wá. Ẹ̀ ṣe rere yà bẹ̀rẹ̀ ní ayé mi. Àṣẹ rere gbogbo yà bẹ̀rẹ̀ ní ayé mi. Ìrẹ́ yà gbogbo yà bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe. Àní tó bá jogún Ọlọ́run alààyè mi ṣe. Ire ayé gbogbo yà bẹ̀rẹ̀ ní ayé mi ṣe. Ìṣeré gbogbo yà bẹ̀rẹ̀ ní ayé mi. Ayọ̀ gbogbo yà bẹ̀rẹ̀ kún ayé mi ní orúkọ Jésù Kristi. Àní mo bẹ̀rẹ̀ sí rere o. Àní orí bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀. Àní gbogbo ẹ̀sìn wọlé tọ̀ mí wá. Ire gbogbo bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá. Àṣẹ bẹ̀rẹ̀ ní ayé bàbá nípa àṣẹ àtàgbára Ọlọ́run alààyè ṣe. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen.
Amen.
Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọ̀rọ̀ àṣẹ leléyìí o, kì í ṣe àbá. Bí tó bá ti kọ́ nípa tèmi pé ọmọ aláṣẹ lèmi ṣe, àjogún Ọlọ́run lèmi sì ń ṣe, àtàjùmọ̀jogún nínú Kristi Jésù. Gbogbo tí Ọlọ́run dá pátápátá, gbogbo tí ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run rẹ̀ pátápátá, Ẹ gbọ́ ọ̀rọ̀ ẹlẹ́dàá yín lẹ́nu mi. Mo sọ̀rọ̀ àṣejáde láti inú ọ̀rọ̀ àti agbára ẹlẹ́dàá ọ̀run àtayé, ẹni tó dá yín pátápátá tó sì fi mí jọba lórí gbogbo yín. Ẹ bẹ̀rẹ̀ sí kóra jọ wá sọ́dọ̀ mi láti máa ràn mí lọ́wọ́, láti máa ṣe mí lóore, láti máa mú mi tayọ, láti máa mú mi ṣàṣírí ayọ̀, láti máa mú mi rógo lò pátápátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ohun gbogbo tí Ọlọ́run dá pátápátá. Ẹ gbọ́ ohun gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè. Àní ẹ gbọ́ ohun Ọlọ́run ẹlẹ́dàá yín lórí alẹ́nu mi, ẹni tó dá yín tó sì dé mi náà láti fi jọba lórí gbogbo yín. Nítorí pàtí kọ́ ní pàtí mi pọ̀ máa láṣẹ lèmi ṣe. Ìjẹ́ mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé o ní orúkọ Jésù Kristi. Mo sọ láti inú májẹ̀mú àti agbára Ọlọ́run alààyè wá ní orúkọ Jésù Kristi. Mo pa láṣẹ fún yín o, gbogbo yín pátá, ẹ̀yà ẹ bẹ̀rẹ̀ sí darí sọ́dọ̀ mi. Àní láti mọ jẹ́rìí agbára Ọlọ́run àlàyé nínú ayé mi, láti mọ ràn mí lọ́wọ́, àní láti mọ ṣe mí lóore, àní láti mọ gbé mi ga, láti mọ mú kí mọ rógòlò, àní láti mọ mú gbogbo rẹ̀ láti mú ṣẹ ní orúkọ Jésù. Mo pa láṣẹ o, èyí tó pọ́ Ọlọ́run gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lọ. Àní mo wọnú àṣẹ àti agbára àti májẹ̀mú Ọlọ́run alààyè lọ, ẹni tó ṣẹ̀dá yín, àní ẹni tó mọ yín ní orúkọ Jésù. Ohun gbogbo pátápátá tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, ohun gbogbo tí Ọlọ́run dá pátápátá ní orúkọ Jésù, ẹ bẹ̀rẹ̀ sí kó ẹjọ́ wá sọ́dọ̀ mi. Àní láti mọ ràn mí lọ́wọ́, àní láti mọ ṣe mí lóore, àní láti mọ ṣe mí lógo, àní láti mọ mú mi tayọ, àní láti fàyè gbà mí láti mọ rógo lo, àní láti mọ kó gbogbo tí ń ṣe ayọ̀ lé mi lọ́wọ́ sẹ̀, àní láti mọ mú gbogbo rẹ̀ wá sí mú ṣe, àní gbogbo ọ̀nà àyà àníkè bẹ̀rẹ̀ sí tayọ, àníkè bẹ̀rẹ̀ sí lẹ́gẹ̀, àníkè jẹ́ tó ń fọ̀ nínú ògo níbi gíga sẹ̀ ní orúkọ Jésù Kristi. Àní gbogbo tọ́lọ̀ dá pátápátá o, àní gbogbo ṣiṣẹ́ wọlé àṣẹ ni mo pa o, ẹ̀kọ́ àìjọba sọ̀rọ̀ mi, ẹ̀yà ẹ̀bẹ̀ sí jíṣà mi, ẹ̀bẹ̀ sí ràn mí lọ́wọ́, àní ẹ̀bẹ̀ sí ṣe mí lóore, àní ẹ̀bẹ̀ sí ràn mí lọ́wọ́, ẹ̀bẹ̀ sí ṣe mí lóore, àní ẹgbàá kò tèmi ìjọba àjogún Ọlọ́run lèmi ṣe, àní àjùmọ̀jogún Ọlọ́run lèmi Kérésì lèmi ṣe. Ìjẹ́ mo wọnú agbára àti àṣà àti májẹ̀mú ọ̀rọ̀ Ọlọ́run àlàyé wa lọ, ó ní orúkọ Jésù, ẹ̀bẹ̀ sí jíṣà ayọ̀ mi fún mi, àní ẹ̀bẹ̀ sí ṣe mí lóore, ẹ̀kọ́ àìjọba sọ̀rọ̀ gbogbo ẹ̀ ti ṣe ọwọ́ àṣẹ àti Ọlọ́run dá pátápátá, àní láti mọ ràn mí lọ́wọ́, láti mọ ṣe mi, láti mọ gbé mi, láti mọ gbé mi, láti mọ mú mi tayọ, láti mọ mú mi ṣàṣọ, láti mọ gbogbo rẹ̀ láti mú ṣe. Àgẹ́gẹ́ bí ogún àní àjogún ọmọ tí mo jẹ́ àní nínú Ọlọ́run alààyè, àní kí gbogbo tí ń ṣe ohun rere gbogbo àkójọ ìrọ̀rùn láti mọ sí báyìí sì lọ nípa àṣẹ àti agbára Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin tọ́lọ́run ti ṣètò tó ti fà kalẹ̀ láti jẹ́ olóore, aláàánú, olùrànlọ́wọ́, alátìlẹ́yìn fún mi láti ibi mímọ́ wá, láti Síónì wá, kí lẹ̀ ń dúró dè? Nítorí pé ẹ̀rí dájú wà fún mi nínú Ọlọ́run pé kò sí ìdíwọ́ àti dènà àti ìdádúró kankan fún yín mọ́ àti fún èmi mọ́ láti kàn mí láti jíṣẹ́ àmì fún mi. Kí ni tẹ̀ wá dúró dè? Èmi ò fẹ́ mọ̀, ṣùgbọ́n mò ń tẹnumọ́ wípé mò ń pa láṣẹ wípé ohun tẹ̀ ń dúró dè yẹn, ọ̀yá ẹ jáwọ́ kò nù rẹ̀, ọ̀yá ẹ gbàgbé rẹ̀, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí lára láti mọ jíṣẹ́ àyẹ̀wò fún mi sẹ́, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí lára láti mọ jíṣẹ́ àyẹ̀wò fún mi lọ́wọ́lọ́wọ́, àní títí tẹ́ fi jíṣẹ́ àyẹ̀wò tóbi tán, àní ẹ gbàgbé lórí ohun tí ẹ ń dúró dè yẹn. Nítorí pé kí ni títí ni láti jíṣẹ́ àyẹ̀wò fún mi. Èyí tẹ́ ń dúró dè yẹn, kí ló ní ṣe pẹ̀lú ti tèmi? So ohunkóhun ò gbọ́dọ̀ dín lọ́wọ́, kò sí ìdíwọ́ ìdènà kankan fún yín mọ́. Gbogbo yín pátápátá ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi. Ẹ̀yin tẹ́ wá jálá gidi wípé tẹ́ bá tí ì rí kù mọ́ ẹ kò ì jíṣẹ́, ẹ̀yin ẹ̀yàn bíi Jónà nìyín tẹ́ pé agídí ẹ̀ fi mọ́ jíṣẹ́ yẹn kì í ṣe fún ìparun àti ìpalára yín, ṣùgbọ́n fún ògo àti ìlógo Ọlọ́run rẹ̀ nínú ayé yín àti nínú ayé mi. Iná tó dàpọ̀ mọ́ra mo fi sí yín nídìí láti wọ́ yín wá ní tìpátìkúkù láti wá jíṣẹ́ ayọ̀ mi fún mi, láti sọ mi di ògo, ògo ńlá, ògo ní òkè pátápátá, ìtẹ́nikẹ́ni ò lè wọ́ wálẹ̀, ìtẹ́nikẹ́ni ò lè dojúkọ. Àyìn láti mọ́ mi tayọ ní gbogbo gbogbo ọ̀nà, láti mọ́ mi ṣàṣọ, láti mọ́ gbogbo rẹ̀ wá sí ìmúṣẹ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ gbogbo ẹ̀yin tí a pè ní olóore mi, ẹ̀yin tọ́lọ̀ ti fà kalẹ̀, tọ́lọ̀ ti yàn láti jẹ́ olóore, aláàánú, olùrànlọ́wọ́, alátìlẹ́yìn fún mi láti bí mímọ́, láti sórí wa, láti mọ mú kí ògo mi kó buyọ̀ kó tàn, láti mọ mú kí ògo mi kó mọ farahàn ní ọ̀tun ní lójoojúmọ́, láti mọ mú mi ṣàṣírí ayọ̀ olóore gbogbo, àyìn láti mọ sọ mi di ogun ńlá ní ọ̀tun ní ọ̀tun lójoojúmọ́, àyìn láti mọ mú mi ní mú rere gbogbo wá sí mi ṣe. Kí ni ohun tó ń di lọ́wọ́? Àyìn kí ni ohun tẹ̀ ń dúró dè tó fi jẹ́ pé ìfìdí kan láti lè jọ wọ́n sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé orúkọ Jésù Kristi. Ó yá, mo Mú wọn kó pàpàtà ẹ̀bẹ̀ sí kan láti mọ tí àmì fún mi. Èyí tó pé kò sí ìdíwọ́ àbí ìdènà àbí ìdádúró kankan fún yín mọ́ ní Olúwa Ọlọ́run àmọ́gbó ti wí fún mi. Àdọ́lọ́ sì fi mí lọ́kàn báyìí pé àní kò sí ìdíwọ́ ìdènà kan fún yín mọ́. Ọ̀yá, kí ló dé jà tí fi kàn mí lára? Mo sọ̀rọ̀ àṣetẹ̀lé ohun gbogbo tó ń ṣe ìdíwọ́ ìdènà fún yín, iná tó bá mo fi mú wọn kó lójú ọ̀nà báyìí. Àní ẹ̀bẹ̀ sí kan láti mọ tí àmì fún mi báyìí. Àní ẹ̀gbàgbé ló gbogbo tó ń ṣe ìdíwọ́ àbí ìdènà fún yín dúró dè ní. Àní ẹ̀bẹ̀ sí kan láti mọ tí àmì fún mi sẹ́. Àní láti sọ bí di ògo ńlá tó ga, tó tóbi, tó gbòòrò, tó ń fọ̀ nínú ògo níbi ga, tó ń pàṣẹ níbi ga pátápátá. Àní láti bọ́ gbogbo rẹ̀ bá sì mú ṣe láti sọ bí di àní ogun ńlá tẹ́nìkan lójú kan bí débi kún wọ́n borí, láti bọ́ mú mi ta, láti bọ́ mú mi lékè sáà lójoojúmọ́. Àní débi pé àní kò sẹ́nìkan tó lè mú wa lẹ̀. Àní láti mọ mú gbogbo rẹ̀ bá sì láti mọ mú ṣàṣọ rẹ̀ gbogbo ẹ̀bẹ̀ kí láti mọ jíjà mi fún mi sẹ́. Àní ẹ̀bẹ̀ sí kí láti mọ jíjà mi fún mi. Èyí tó bá ti fi jí rẹ̀ múlẹ̀ wípé kíni àní ẹ̀yìn láti gbé kalẹ̀ láti jẹ́ olùrànlọ́wọ́ fún láti bí mímọ́ wa, àní láti lẹ́yìn fún láti sóní wa. Àní ẹ̀bẹ̀ jíjà mi fún mi sẹ́. Àní tó pé àjogún Ọlọ́run mi ṣe àti àjùmọ̀jogún Ọlọ́run nínú Kristi Jésù. Ọ̀yá, àní ẹ̀bẹ̀ sí kí láti mọ jíjà mi fún mi. Àní ẹ̀bẹ̀ sí kí láti mọ jíjà mi fún mi. Ẹ̀yin tẹ́ bá pẹ̀lẹ́ ní alágídí ni mo ní kì í ṣe fún ìpara àbí ìpalára yín, ṣùgbọ́n fún ògo àti ìlógo Ọlọ́run nínú ayé àti nínú ayé tèmi náà. Ọ̀yá, àní mo fi iná àtàrọ̀ ṣe nídìí àní láti wọ ìwà ní kankan láti wá jíjà mi fún mi sẹ́. Bẹ́ẹ̀ ni orúkọ yín padà, ògo sì jẹ́ tọ́lọ́wọ́ ara yín ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ta ni ẹ̀yin tẹ́ kóra ẹ̀jọ̀ pọ̀ tẹ́ sọ wípé láyé èmi ò ní rógolo? Gẹ́gẹ́ bí balógun ọjọ́ kìíní náà sọ wípé ọ̀hún ò lè dọ̀pọ̀ ní Samaria bá tilẹ̀ sí ọ̀run nídìí, tí ó sì di àtẹ̀pa ní àtẹlẹsẹ̀ àwọn ènìyàn níjọ́ kejì. Èmi náà ń sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé gbogbo yín pátápátá, ẹni yòówù kó wù kó jẹ́, ẹ di àtẹ̀pa àti àtẹ̀mọ́lẹ̀ àtẹ̀gbé ní àtẹlẹsẹ̀ àwọn èèyàn láti sísìn lọ, àti gbogbo agbára yín. Gbogbo ẹ̀yin tẹ́ pẹ́rẹ́ ní ọ̀tá ayọ̀lẹ́nu aníra fúngunjá ní ìjọba òkùnkùn, àjọba Sátánì àtàríkìrì rẹ̀ gbogbo tẹ́ ń sọ wípé kò sí tọ́jọ́ kí n gbàdúrà bí kíni, kò sí bí mo ti fẹ́ gbàdúrà tó, kò sí bí mo ti fẹ́, kò sí tí mo lè dánwò, ẹ kò ní gbà láì jẹ́ pé kí òun rògbò àbí kí n ṣe rere, ẹ mọ̀ jẹ́ ìyọlẹ́nu àní àbí adádúró àbí àfọwọ́kọ́ òṣòfò fún mi sẹ́yìn. Gẹ́gẹ́ bí balógun ọjọ́ kìnìún náà ṣe di àtẹ̀pá àti àtẹ̀gbẹ́ ní àtẹlẹsẹ̀ àwọn ènìyàn nígbà tí wọ́n dọ̀pọ̀ ní Samaria. Ó ọ̀yá, àti ẹ̀yin àti gbogbo agbára yín, ẹ di àtẹ̀pá àti àtẹ̀gbẹ́ àtẹ̀lọ́ lólú láti àtẹlẹsẹ̀ àwọn ènìyàn láti sin lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin tẹ́ pé ní ayọ̀lẹ́nà ní àfọ̀gùnjà ní ìkà ọ̀tá ẹni bí ẹni búburú ní Sátánì àtàrí kékeré gbogbo àti gbogbo agbára yín tẹ́ ẹ sọ wípé kò sí tọ́jọ́, kò sí bó ṣe fẹ́ ṣe, àní èmi ònírógolo, èmi ò sì ní rọ́nà gbégbá o, àní kò sí bí mo ṣe fẹ́ ṣe, kò sí bó ṣe fẹ́ gbàdúrà tó gbogbo tí mo ti wá ojú rẹ̀ lọ́run tó, àní bákan náà ní ọmọdé fún mi pé mo fà kó mi ṣòfò náà ni. Ó gẹ́gẹ́ bí balógun ọjọ́ kìíní náà ṣe sọ nìyí, àní ó sì di àtẹ̀pá ní ọjọ́ kejì. Mo wá mú ọ̀rọ̀ àṣẹ tó mú tó tẹ bá sọ balógun ní di àtẹ̀pá ní àtẹ̀lẹsẹ̀ yìí, mo sọ sínú ayé yín. Ọ̀yá, ẹni ẹ̀bẹ̀ sí di àtẹ̀pá ní àtẹ̀lẹsẹ̀ àwọn èèyàn báyìí láti àkókò yìí lọ. Àní ẹ̀bẹ̀ sí di àtẹ̀pá ní àtẹ̀lẹsẹ̀ àwọn èèyàn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dúró tẹ́ sọ pé àní kò sí nǹkan tí ẹ ní kẹtẹ láti mọ ṣe kẹ́ ẹ máa bá kó mi ṣòfò lọ, àní láti mọ di mi láti ṣe láti rógò lọ. Àní gbogbo yín pápátá o, ẹni yòówù kò kẹjẹ kọ̀ọ̀kan mi, àní bẹ́ẹ̀ ṣe súnmọ́ bẹ́ẹ̀ ṣe jìnnà sí mi tó kọ̀ọ̀kan mi, ibi yòówù kò kẹwàá kọ̀ọ̀kan mi. Ọ̀yá, àti ẹ̀yà ti gbogbo agbára yín o, ẹ̀bẹ̀ sí di àtẹ̀pá àtẹ̀gbẹ́ àti àtẹ̀gbẹ́ ní àtẹ̀lẹsẹ̀ àwọn ènìyàn. Àní ẹkú dànù kẹrù dànù kẹrù ṣòfò dànù, àní ẹkú dànù kẹrù dànù kẹrù ṣòfò dànù. Bẹ́ẹ̀ ni orúkọ yìí padà, àní gbogbo ògo sì jẹ́ tọ́lọ́run pápátá, nítorí pé asán ni ẹ̀yin àgbọ̀rọ̀ gbogbo agbára tí Ọlọ́run ní ṣe. Àní mo rán iná àti àrà lórí lórí ọ̀yá, ẹ̀rùn dà pápá àti gbogbo agbára yẹn nípa agbára àti àṣẹ Ọlọ́run ara yẹn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìjẹ́rìí agbára àti wàláyé rẹ nínú ayé mi, fún gbogbo rere ayọ̀ tí wọ́n tún ṣe nínú ayé mi ní àṣepé ní òwúrọ̀ yìí. Ògo ni forúkọ rẹ, nítorí pé ẹ̀rí rere ló kù mí kù gẹ́gẹ́ bí ìwọ ṣe kún mi fún agbára láti jẹ́ àjogún rere àti àjùmọ̀jogún àjogún rẹ nípasẹ̀ Jésù Kristi. Bàbá, gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Ẹ̀mí àwọn wòlíì, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé fún ìfinàgbà tí ó fi mí lọ́kàn balẹ̀ nípasẹ̀ ẹ̀kọ́ rẹ láti jẹ́ kí n lè mọ̀ dájú pé lóòtítọ́ àti lódodo àjogún rẹ lèmi ṣe àti àjùmọ̀jogún rẹ nípasẹ̀ Jésù Kristi nínú Kristi Jésù àyìn lèmi ṣe. Ògo ni fún orúkọ rẹ, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, wípé kò tún sí ẹnikẹ́ni tó tún lè takò mí àti tó tún lè yọ mí lẹ́nu mọ́ àti tó tún lè ní mí lára mọ́. Ògo ni fún orúkọ rẹ. Mímọ́ mímọ́ ológo jùlọ, mo gbé orúkọ rẹ ga, mo fọpẹ́ ìyàtògo fún orúkọ rẹ, mo gbé orúkọ rẹ ga, mo fi ìyàtògo Ọpẹ́ fún orúkọ rẹ, mo júbà rẹ, mo ṣe lọ́ba àwọn ọba, ẹ̀mí àwọn wòlíì ọmọ ṣe o, alágbára jùlọ ọmọ ṣe o, ológo jùlọ ọmọ ṣe o, ìjìnlẹ̀ fẹ́ ọmọ ṣe o, títí ayé lèmi ọmọ yìí mọ̀ gbé àgbà ọpẹ́. Olúwa gba ìyìn. Èyí mo ṣe kó ní ẹ̀kan sí Olúwa nígbà gbogbo ní ọjọ́ gbogbo, àní jútà àti wọn látúbọ̀ mọ fi agbára rẹ kan bí ó sì fi agbára rẹ kan iná mi mímọ́ àti bá túbọ̀ sọ̀kalẹ̀ bó sọ̀kalẹ̀ lọ, wá túbọ̀ kọ́, wá túbọ̀ tó, wá túbọ̀ darí bó ṣe darí wa lọ, wá túbọ̀ jẹ́rìí wa láyé bó ṣe jẹ́rìí wa láyé rẹ lọ, kí gbogbo ògo yóò sì mọ jẹ́ tẹ̀ pátápátá ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Àti súnmọ́ ìyìn ọjọ́ 2 tí ó parí oṣù àti ìyìn ọjọ́ 3 tí ó bẹ̀rẹ̀ oṣù. So bẹ̀rẹ̀ sí sa ijó rẹ jọ, orin ọpẹ́ àti orin yẹn bẹ̀rẹ̀ sí sàjọ, àtẹ́wọ́ ọpẹ́ àti ìyìn rẹ bẹ̀rẹ̀ sí ní sàjọ. Bẹ̀rẹ̀ sí pé àwọn nǹkan tí ọba mọ̀ pé ó wù ọ́ láti lò láti fi yin Ọlọ́run lógo, igi ni o, pákó ni o, ohun gbogbo yóò kó jẹ́, bẹ̀rẹ̀ sí ní sàjọ. Ìgbàgbọ́ rẹ àti ayọ̀ rẹ, inú dídùn rẹ, ìwúrí rẹ láti fi ayọ̀ àti dídùn yin Ọlọ́run lógo, á bẹ̀rẹ̀ sí ní sàjọ. Nítorí wípé kí ni ó yẹ ká lè yin Ọlọ́run yẹn ju àtẹ̀yìnwá lọ. 2024, ọpẹ́ wa yóò mọ pọ̀ sí ojoojúmọ́ ni, kò lè dínkù lálẹ́. So fún ìdí èyí, ẹ jẹ́ ká kó palẹ̀mọ́ fún ìyẹn ọjọ́ 2 èyí tí ó parí oṣù àti ìyẹn ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù èyí tí a wọnú rẹ̀ lọ láìpẹ́ yìí. Kó tó dìgbà yẹn, àti èmi àti ẹ̀yin, ẹ̀rí ohun rere èyí tí àwọn yóò rí inú ayé wa tí a ó ṣe wọ́n jẹ́ pé àti panudé yóò nira fún wọn, Ọlọ́run yóò ṣe inú ayé wa kó tó dìgbà yẹn. Ògo àgbáyé ni a ó sì di nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Ọba àwọn ọba, ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Ayérayé o, ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá ọmọ ẹ̀mí mímọ́, a dá gbogbo ògo yìí padà sọ́dọ̀ rẹ, gba ọpẹ́. Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Àti àwa tí a wà níbí àti àwọn tí wọ́n gbọ́ wa, tí wọ́n wò wá, a panupọ̀, a sọ wípé a mọ rírì oore rẹ lórí ayé wa. Bàbá gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ìjẹ́ pé ìwọ sọ wá di ọmọ àjogún rere níwájú ìwọ Ọlọ́run rẹ̀ àti àjùmọ̀jogún ìwọ Ọlọ́run rẹ̀ nínú Jésù Kristi, nípasẹ̀ Jésù Kristi. A sọ wípé o ṣe, gba ọpẹ́ àti ìyìn fún gbogbo tí ń ṣe ẹ̀mí ẹ̀rù tí wọ́n mú kúrò nínú ayé wa, ṣùgbọ́n ẹ̀mí ìsọdọmọ àìní láti mọ jẹ́ ẹ̀rù àti jìnyìnlá fún gbogbo àwọn oníbàárẹ̀ kan ní. A sọ wípé o ṣe, gba ọpẹ́ àti ìyìn. Nítorí pé ayé ni kókó tó mọ ìkorò òṣì iṣẹ́ ìtìpọ́njọ́. Bàbá gba ọpẹ́ àti ìyìn títí láwọn mọ yìn ọ́, láwọn gbórúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ̀rọ̀ wa dayọ̀, ó ṣe tiwa ní rere ju ti àtẹ̀yìnwá lọ. Láti àkókò yìí lọ, gbogbo ayé bẹ̀rẹ̀ sí rí ògo láti wà lọ́run ní ayé ẹnì kọ̀ọ̀kan wa. Àníṣe àti àwa tí a wà níbí ni o, àti àwọn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n wò wá ni o, ẹnì kọ̀ọ̀kan wa láti ìsinsìnyí lọ ju ti àtẹ̀yìnwá lọ, gbogbo ayé bẹ̀rẹ̀ sí rí ògo àti láti wà títóbi Ọlọ́run nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Ẹwà Ọlọ́run láyé wa yóò mọ yọ tuntun lójoojúmọ́ ni. Ògo Ọlọ́run láyé wa yóò mọ yọ tuntun lójoojúmọ́ ni. Ọwọ́ ọ̀tún wa, agbára Ọlọ́run alààyè láyé wa kò ní kú láláì, yóò sì mọ fà lórí sókè nígbà gbogbo, yóò mọ gbé wa ga nígbà gbogbo, òkè òkè la mọ lọ nígbà gbogbo. Ọ̀run ṣeré, ọ̀run bùkún tó ti ṣí fẹ́nìkan yóò mọ sí ní ọ̀tun lójoojúmọ́ fún wa ni. Gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe fìdí rẹ̀ múlẹ̀, Ọlọ́run ti sọ wá ní àjogún rere fún òun o, àti àjogún rere òun Ọlọ́run alààyè nípasẹ̀ Jésù Kristi láyé. A kò ní jẹ́ ní ìtanù níwájú rẹ̀, a kò sì ní jẹ́ ní ẹ̀gàn nínú ayé rẹ̀ níwájú rẹ̀. Bẹ́ẹ̀ ni òṣì, ìṣẹ́, ìpọ́njú, àìní, àfàtó, àyímọ̀, gbogbo tí ń jẹ́ ìbànújẹ́ kò tún jẹ́ tẹnì kankan mọ́ láéláé. Bẹ́ẹ̀ ni orí kò sì yí padà, gbogbo ògo sì jẹ́ ti Ọlọ́run alààyè. Kó tó di ọjọ́ ìyẹn, ọjọ́ 2 tó bẹ̀rẹ̀, tó parí oṣù àti ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù, ẹ̀rí wa yóò ti ga jù báyìí lọ. Ògo ni fún Olúwa lókè ọ̀run ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlùkà.
Àmín, àmín, àmín àṣẹ.